Bẹ́ẹ̀ gbogbo ètò tí Quadri Hamzat bá ti ń ṣe, ẹ máa tẹ́tí sí ní tìlé tó kó. Ẹ tún fẹ́ tajà ni, ẹ fẹ́ rajà ni, ẹ fẹ́ polówó ni, Quadri Hamzat ló lè ṣe o. Ètò bàbá ètò rẹ o. Èmi Abbas Akande ni mo sọ bẹ́ẹ̀, the paramount king of music, new Alhaji Àgbà.
Ẹ fún wa ní, ẹ fún wa ní tìbí, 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 ẹ fún wa ní tìbí. Babátúndé ti dé, mo fẹ́ ṣeré, ẹ wá gbàjọ́.
Bẹ́ẹ̀ gbogbo ètò tí Quadri Hamzat bá ti ń ṣe, ẹ máa tẹ́tí sí ní tìlé tó kó. Ẹ tún fẹ́ tajà ni, ẹ fẹ́ rajà ni, ẹ fẹ́ polówó ni, Quadri Hamzat ló lè ṣe o. Ètò bàbá ètò rẹ o. Èmi Abbas Akande ni mo sọ bẹ́ẹ̀, the paramount king of music, new Alhaji Àgbà.
Ìyáwó yáwó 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 yáwó.
Yáwó yáwó ni o.
Ẹ dàpọ̀, ta ló sílẹ̀ táwọn orin láàárọ̀ yìí náà?
Orúkọ Alájí ni.
Ah, òní yáwó yáwó. Ẹ ayé gbẹ̀gbẹ̀ ẹ mọ.
Tí bá so kọ, ẹ pìlẹ̀ rẹ̀ tán, ẹ pìlẹ̀ rẹ̀ tán ká orúkọ ẹ tá bá dá.
Ebo ni Jésù kan ló parí ẹ̀.
Rárá, ẹ pìlẹ̀ rẹ̀ tán.
Orin kan tó kọ pé ìbùkún ni fún mi nínú ilé.
Rárá. Rárá sẹ, lẹ́yìn yáwó yáwó, kí ló tẹ̀lé?
Òbísìrì sọ̀rọ̀.
Pé orúkọ ta ló dá?
pé Ètò Òbísìrì sọ ni pé ó ní ẹ máa gbọ́ ètò.
Ètò èwo?
Ètò ta ni?
Ètò tó ń tò.
Rárá, Alájí.
Ètò tó ń tò ní àlẹ́, ètò tó ń dàrú lónìí kọ́ máa gbọ́.
Wọ́n wá ṣàlàyé pé.
Nínú òfin Mósè 10.
Bẹ́ẹ̀ ni.
Ìkàbẹ̀ ni pé ìwọ kò gbọdọ̀ parọ́.
Ọ̀bọ inú Mósè ló wà. Ṣe é pé mi ṣe Mósè? Mósè ló ṣòfin, èmi ò lófin kankan tí mo ṣe.
Àwọn olúwo rẹ̀ lójú òfin fún.
Ó ṣe fún Àwọn ọmọ Ísírẹ́lì.
àwọn ọmọ Ísírẹ́lì. Àwọn ọmọ níbo lẹ́yìn dẹ̀ ti wá?
Nàìjíríà.
Nàìjíríà. Ó dàbí pófin yẹn lóòótọ́ kò sí fáwa.
Joseph wa Nàìjíríà.
Òfin Mósè yẹn, ẹ gbọ́ tó ní tó bá da ẹnìkan ládìí ẹnu àbí tájì ẹ bá dá ẹ lóògùn nù.
Àfọlẹ́yìn.
A fi odó fọlẹ́yìn.
Tọ́ọ̀gì ni Mósè ó jẹ́ ńgbà tí wọ́n wà láyé o.
Ọmọ Ìjẹ̀bú ni.
Lóòótọ́.
Ilé Ifẹ̀ ló ti wá.
Ìjẹ̀bú, ọ̀rẹ́ Èkìtì lágídí, ọmọ Èkìtì ni.
Ọlọ́run Ọlọ́run kò ṣe kó ṣe kìtì ń bí.
Bàbá Buhari náà lágídí.
Ìjọ Èkìtì.
Bàbá Buhari lágídí sọ ọmọ Èkìtì ní à.
Ayé gbẹ̀ngbẹ̀ onífìlà, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o.
DJ Babjé tí ó dẹ̀ ní fìlà ńkọ́ o.
DJ Babjé ti ń talẹ̀ gan tí ìyàtọ̀ gì.
Àwọn tá a ní fìlà.
Ẹ tí bá ń talẹ̀ gbọ́dọ̀ ní wéèrè díẹ̀
Àwọn tá a ní fìlà kékeré bá kí wa kò dénú wọn.
Ọ̀dà.
Wọn dàfẹ́ tó ní fìlà gàkà wọn kì í.
Ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì 50-50.
Ẹ má jẹ́ ojú bẹ́ẹ̀ lọ. Ẹ bá ti ń kó lórí 50-50 yẹn, àṣejù ti ń dé. Ẹ wájẹ́ kí Jésù ọmọ Jésù.
Ìtẹ̀síwájú Aláàjì.
Ẹ jẹ́ kí ọmọ Jésù gidi.
Ọ̀dà.
Ẹ̀dùn ọmọ Jésù àpè yín náà dé inú wa.
Ọ̀yà.
Ọmọ Jésù gidi là wà.
Kákan wo tàwọn èèyàn mẹ́sàn-án wọ́n yín là.
Ọ̀dà.
Ká wo tàwọn èèyàn mẹ́sàn-án.
Ẹ kí wa.
Ọ̀yà.
DJ Babjé yàtọ̀ fàyè bọ̀bọ̀, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn.
Mo tó kì í fún ìgbà kejì wípé ẹ káàbọ̀ sórí ẹ̀ǹkì ayé bọ̀bọ̀ o, torí ìfẹ́ ká dá sí i. DJ ba d d d d d.
Aláàjì ọlọ́ọ̀lẹ̀, àwa nìyẹn.
Mo kọ lẹ́tà, mo kọ̀wé kan o.
Ẹ tún kí wọn, ẹ tún kí mi padà, ẹ kí mi mọ̀.
Èrò bá mi kíyè mi nílé o. Ṣé èmi tá a máa ń kíkọ́ wá sàn ju?
Irọ́ kò jẹ́ pé sẹ́yìn tẹ̀ kí.
Èmi tẹ́ kẹ́ ẹ kí.
Ẹ̀yin tí mo sá fún gan-an. Ìtẹ́ DJ Babjé ọgbàdùn mi. Tí n bá tún kí i lọ́dún yìí, tọ́dún yìí parí.
Lẹ́yìn kí tèmi kẹ́ tó wá dà.
Torí ti yín.
Ọ̀dà.
Aláàjì kò wá lè.
Ó lè.
A máa gbé lọ court of arbitration ni.
Èmi tẹ́ pé èmi tẹ́ ń kí gan.
Lọ́dọ̀ ibi tí wọ́n ti máa bá wa dá.
Èmi tẹ́ ń kí gan bẹ́ẹ̀ tí ẹ̀rọ mi lọ tẹ́ ẹ̀rọ mi bọ̀. Bóyá ẹ fomi lò ó bí mineral ni. Ìrìn sọ̀rọ̀ débẹ̀. Ẹnìkan dẹ̀ sọ̀rọ̀ lọ́n lọ́n lẹ́nu ìṣẹ́jú kan.
Lọ́n DJ Babjé bá nǹkan jẹ́ yìí.
Ní ìgbà kókó jẹ́ aláàjì. Ó dàṣẹ́ ẹ̀tọ́ lẹ̀ dídì. Ẹ jẹ́ ká tún dá ká dálẹ̀ ká. Ṣé èmi máa ń láì láti sojú abẹ́ kó.
Kò wá sọ sínú agolo.
DJ Babjé wọ́n ti àbọ̀ wọ́n tó wá.
Tó sọ tó ní mẹ́mẹ́.
Márùn tí wàá ní sẹ́ ọwọ́ yẹn. Ọwọ́ yẹn.
Wàláì, ayé gbẹ̀gbẹ̀ Ǹjẹ́ ẹ mọ̀ pé òní Tuesday?
Ẹ ní tí.
Ọjọ́ Ìṣẹ́gun.
Etí díje bá jẹ́ èsè ọ̀rọ̀ náà yóò sì bà mí inú jẹ́ kó lè ọ̀sẹ̀. Kéèyàn tó máa takò pé kéèmí wá búra sí pé sẹ́mi ọ̀wá tọ́lẹ̀ rí ni.
Alájì, èmi máa ọ̀rọ̀ mélòó ní irú wa yìí máa sọ tá a máa tọ́ máa bá rọ̀ Alájì, ṣe ẹ̀tọ́ lè rí ni?
Ah, ó ti yé mi.
Ẹja sọ.
Ẹ mọ bígbà tí egbò bá ń dùn yìí.
Alájì, ṣe ọ̀rọ̀ yìí ló jẹ́ rántí àná ìgbà kan ní pé ọba Ìbàdàn bó ṣe lọ́ba Ìbàdàn kú, wọ́n ń sọ history Ìbàdàn.
tó wá kàn yín lójú egbò. kí tí wàá mọ kí yín jẹ́jẹ́. DJ Babs ṣe tó dùn mí o.
Ogun tí tó lọ ládùúgbò ní gbogbo tó kọ́ sáà ń sọ ọ̀lẹ̀ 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 kàmí sáà ń sọ.
Ó ṣe tó dùn mí o. Ẹ jẹ́ àpolówó ọjà.
Gbogbo àdúgbò bíi tí wọ́n tọ̀ lẹ̀ dé.
Ẹ jẹ́ àpolówó ọjà. Ẹ jẹ́ àpolówó ọjà. Ẹ jẹ́ àpolówó ẹ̀já ní ẹ fọ̀rọ̀ lẹ̀.
Ṣé ìpolówó ọjà lábẹ́ lọ polówó ni àbí ìpolówó ọ̀lẹ̀?
Aláàjì, wọ́n ń gbọ́ wa lọ́wọ́. Aláàjì, wọ́n ń gbọ́ wa lọ́wọ́, wọ́n ń gbọ́ wa lọ́wọ́, Aláàjì.
Ah,
Alájì, ṣé ìpolówó ọjà lábẹ́ lọ polówó?
ẹ jẹ́ ẹ mọ̀ pé ibi tó le dé.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún ti kó bá mi lọ́dọ̀ lọ́lí màmá.
Àlè kó bá Kó bá yín.
Ẹ ti kó bá mi, ẹ ti kó bá mi.
Báwo la ṣe kó bá yín?
Ẹ kúkú sọ fún yín.
Ẹ sọ.
Àdúgbò tẹ́lẹ̀ lọ́dún bàbá gan gbé, Aláàjì, ẹ sì gbàbẹ̀ kọjá.
Ẹ sì gbàbẹ̀ kọjá.
Kí n bọ̀ lọ sí ń bẹ̀.
Ẹ lọ gbá bọ́ọ̀lù.
Aláàjì, ẹ sì gbàbẹ̀ kọjá.
Ẹ kọ́ agolo, ẹ kọ́ agolo, mt agolo kọjá, ẹ lọ gbá bọ́ọ̀lù.
Ẹ tún pàpà àdìẹ́ǹdì náà màmú màmá tẹ́ pé wọ́n pè mí ní.
Ètí mo lákàrà jì sí. Ètí mo lákàrà jì sí, Aláàjì ò lọ tọ̀lẹ̀ ká má padà lọ ibi láti máa ra ewé ká má ya abẹ kówé lọ lé wọn gbàgbé irú ẹ̀ rí. Owó lè má pè délé o.
Oṣù ọ̀.
Ṣùgbọ́n wọ́n lọ gba ewé lọ́nà ya sàbúrì.
Alájì.
Wàláì, mo sì ìtàn sọ fún yín o.
Rárá, ẹ̀rọ pé mi kọ́ ẹlẹ́ni kí mi ìpè DJ Babs lẹ́fẹ̀ẹ́ kíkẹ́ wá ti kí mi kẹ́kẹ́.
Ó tiẹ̀ tó àtó mọ̀mọ́ mọ̀mọ́ lọ́lí màmá tẹ́ tó lọ tó kó bá mi lọ́dọ̀ wọn.
Wọ́n kì í délé dé, wọ́n kì í
Lọ́lí màmá ò sọ̀rọ̀ ó dà new passport rí. Ó dàkúdà láyé bọ̀bọ̀.
Àṣẹ àwọn ọlọ́dàálẹ̀.
Èmi kọ́ mo dalẹ̀.
Ọmọdún.
Kálẹ̀ ti kí mi.
Ẹ ti wá kọ́ lọ́lí màmá náà ní tí wọ́n mọ̀ sọ nísìn, àwọn náà ti wá di 50-50, ó dà new passport.
Alájì.
Wọn ọgbọ́n kò ṣe wọn kò tí gbọ́ pẹ́ tọ́lẹ̀ rí.
Lọ́lí màmá ògbó kí wọ́n tó lórí.
Wọn ò tí wọn ò
Bóun ṣe ní
Ó dà new passport yẹn good
tí gbọ́ lẹ́nu máa gbọ́.
Bóun lọ́lí màmá tó ní kí wọ́n tó lórí.
Ẹ kùnrin pé màtá ti fẹ́ travel nísìn.
Abẹ́ ìwà rí díje
Ẹ bá mú hold ẹ dà new da ẹ wọ́n tún wá new hold gbọ́dọ̀ tẹ̀lé.
Àbẹ́ ẹ mọ tí díje bá ṣe ṣe àkúrọ́ mọ́ ni tako ni ó tó á ní jáde pé ṣé ìtàn lè rí ni.
Irú ọ̀rọ̀ mélòó ní irú wa yìí máa sọ tó máa bá Wọn ò tí gbọ́ lẹ́nu mi báyìí, wọn ò gbọ́.
Gbogbo bá wa sọ nísìn náà lónìí màmú wọn pé ẹ̀tọ́ pé ẹ̀tọ́. Àwọn tẹ̀ bá wa sọ Tí passport ní kára gbọ́dọ̀ sọ.
Àbí tẹ́yìn bá wa sọ.
Lọ́lí màmá ògbó kí mi tó lè rí.
Wọn ò tí gbọ́ wọn ò tí
Wọn gbọ́, Aláàjì wọn
Wọn ògbó kí mo tó lè rí.
Kò sẹ́ni tó gbọ́.
Pé mo tọ̀ lè rí.
Irọ́, àwa méjì ni.
Aláàjì jọ bẹ́ẹ̀ de yín next year kọ́ lọ́tọ́ àgbàdo ọ̀lẹ́ nìkan láàdé.
Mo ẹ̀ṣẹ̀ mọ reason tí àwọn èèyàn fi ń sọ pé bàbá Mohbad ló ń sanwó fún àwọn critical thinkers tí wọ́n fi ń gbèjà wọn. Báyìí báyìí, tẹ bá rí show tí kan fi ń ṣe fún Prime Boy, tó bá dádúró pè tó gbé Prime Boy ṣe. Nítorí pé Prime Boy ó ń play interview tí Prime Boy grant tó ń sọ pé Mohbad ṣì wà mortuary, pé àwọn family Alọ́ba wọn ò fún Mohbad ní proper care níbi tó wà, pé ṣùgbọ́n gbogbo wọn ń lọ party, wọ́n ń lọ oríṣiríṣi show. Tẹ bá rí bí kan fi ṣe ń gbé Prime Boy ṣépè, máa gba lórúkọ, máa jẹ́ best friend Mohbad ni, àbúrò lórúkọ máa gba Mohbad sílé, pé bàbá àti ìyá ẹ̀ máa ṣọ́kú ni. Ah, ó lágbára o.
Wọ́n ní àáfàá sọ̀rọ̀.
Ibi tí màá ti end ọ̀rọ̀ yẹn, Aláàjì ẹ̀ mọ́ sọ̀rọ̀ kan pé ẹ bá wùwà ìpè ká máa ṣàdúrà fún.
lè pé òun. Èpè ní ọmọ bá.
Èpè ní òmò bá.
Tàbátí àdàlù.
Ẹ má dẹ̀ wà dùà.
Mo láì kọ̀rọ̀ tẹ́ yẹ Ọ̀rọ̀ tẹ́ padà rántí.
tẹ́tẹ̀ padà ṣépè fún. Èpè ò lè mú un. Tí prime bá ti wà èpè, ṣe rí kọ́ńpí tó ń ṣépè yẹn, tó ń ṣépè fún bàbá rẹ̀ àti màmá rẹ̀, ó ní gbogbo èpè yẹn ò mọ̀ bá wá dùn mí pé ìtàn ṣe wọ́n mọ̀ fi kó bá àwọn ọmọ tán bí.
Ẹ tiẹ̀ kọ́kọ́ ka ti torí wọ́n ní gbogbo ọ̀rọ̀ ló lé sí.
Ṣé èmi?
Ẹ̀yin anybody ló lè kànú yín, kẹ́nìkan sáà ti kànú. Ìtẹ́lẹ̀gbọ́n àgbà kọ sí mi ẹ̀ kàn máa kan tó wà sálẹ̀ o.
Alhaji, ìròyìn tó fi sọwọ́ sí wa látọ̀dọ̀ ẹlẹ́gbọ̀n àgbà Mr. Ekoto ni pé Alhaji, ẹ kú àfaradà àwọn ìbejì Promax.
Ẹ bá mú fóònù.
Ṣé tó kàn?
Ẹ má tó kà.
Yẹ ìbejì Promax ni.
Etí wọ́n fẹ́ kọ gangan, ìbejì ọ̀ràn ni.
Alájí tó kọ ní kẹta.
Etí wọ́n fẹ́ kọ nìyẹn. Ṣé ẹ rí pé ẹ sọ̀rọ̀ inú ọ̀tẹ̀ sọ́ọ̀sìn? Ṣé ẹ rí tí bá rẹ̀ ni tí wọ́n ló ń ṣépè fún wa, inú mi máa dùn ni.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà, ẹ sọ fún mi, gbogbo tí wọ́n ní wọ́n ṣe fún wa ní tán ní káàrí mọ́ wa.
Alọ́ Malaysia, alọ́ Dubai adé.
Wọ́n
àmú new passport lọ, àfi old passport a tún padà wálé wa mú a rẹ̀ tún lọ́jọ́ nìyẹn. Ẹ sáà dúpẹ́ tiwa.
Ẹnu mi kọ́ lẹ ti gbọ́ yẹn.
Tọ́dọ̀ tí tiẹ̀ burú jù.
Tọ̀dọ̀ sí
Ṣé tọ̀dọ̀ tí ó tún burú jù? Ṣé kódà
Wọ́n búwa búwa kò lè dùn wá.
ká máa sọ lẹ́yà tí yíyẹ tiẹ̀ burú jù.
Orí mi ò bá pé àwọn ìyáálé ìyàwó náà máa ń kọ́ ni aṣẹ́ o. Wọ́n búwa búwa kò lè dùn wá.
Ẹ rí i pé ẹlẹ́gbàgbà sọ̀rọ̀ kan, ṣe rí ègbé ni fún àwọn tó ń fi ibi péré tó ń fi eré pé ibi.
Eré Pé bí.
Jésù ṣe rere, wọ́n pa.
Wọ́n pa.
Wọ́n níbi ló ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ibi ni Júdásì ṣe tó dá lọ́lá kó ń ṣe rere.
Judas wá ṣe business ìdókòwò pé yóò jà sí kú.
Bẹ́ẹ̀ ni, ó wá ṣe business.
Business ló wá ṣe.
Bí Júdásì wá ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí, ṣọ́yẹ kọ̀rọ̀ Mohbad yìí, ṣọ́yẹ kó di nǹkan tí ẹnì kó mọ inú yẹn dùn yìí, tẹ́nì kó mọ pé ẹ̀ló ẹ bá ń jáde fún ẹnì báyìí, ẹ bá ṣe pé fún ọ̀rọ̀ ti di àwọn èèyàn bẹ̀rù Ọlọ́run mi nípa ọ̀rọ̀ fún yín.
ẹnì kó máa ṣe pé Òbí wà, òbí sì wà, Alhaji.
Àwọn èèyàn bẹ̀rù Ọlọ́run, àwọn èèyàn bẹ̀rù Ọlọ́run. Ẹ wo ọ̀rọ̀ tá a gbé wáyé, ẹ wo, ẹ mọ̀jà fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀, torí tẹ̀ bá ní kí ẹ wù tẹ̀yìn ìbejì ọ̀ràn yìí, ọ̀tọ̀ ní nǹkan tí èèyàn mọ̀ ọ̀ràn.
Ṣé àwọn àbíjọ ọ̀la ní kí wọ́n máa ṣépè fún Prime Boy?
Ẹ̀yin ni o, bí ọ̀rọ̀ ń lọ Yorùbá yìí kankan lẹ́rọ̀ wọn o.
Ẹ já lọ.
Ẹni tó bá jẹ́ ìbejì ọ̀ràn ní ká máa ṣe.
Oho.
Ìwà tí yìí gan.
Àwọn alápẹ́ kọ́ fí kò máa
Ẹ ó sún mi o. Ẹ
Ẹ jọ, wọ́n ní Kọfí ó jẹ́ kan lára àwọn tí ó ń sá kiri nílùú òyìnbó tí wọ́n lọ sí asylum.
Alhaji, iṣẹ́ ẹ gbọ́dọ̀ dé yẹn.
Kò mójútó bí yóò ṣe yanjú ọ̀rọ̀ gbèsè ayé ara rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ, ẹni tí èpè sì wà lára títí ẹ̀, ohun tó ń ṣépè fún yàn, wọ́n wá ní kinní kan ṣẹlẹ̀ sí wọn. Bí ọ̀rọ̀ tẹ bí ẹ parí ọ̀rọ̀ sílẹ̀ kan, mo rí pé kankan ṣẹlẹ̀ láyé tá a wà yìí. Ká pé Ọlọ́run pé méjì ni, àbá sọ pé bóyá Ọlọ́run ti jẹ́ ohun tó ti yàtọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀san ó ń tètè máa ń ké láyé tá a wà yìí.
Ní ìsìn.
Ọlọ́run àwa ń bí kí yẹn ṣe jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ayé tá a wà yìí, kò ń ẹ tó hùwà burúkú, ó máa gba nǹkan ẹ̀kọ́ tó lọ.
Ẹ̀san ti ń ké. Kó tó lọ.
Ṣùgbọ́n níjọ́ Àwọn ọmọ ló máa ń forí kó ègún.
Àwọn ọmọ ọlọ́mọ. Bẹ́ẹ̀ ni.
Wọn á lé lómi, fámìlì yín, àwọn great great grandma yín, àwọn náà ti ṣe kinní kan lẹ̀ fún yín, ẹ̀gbọ́n ẹ̀ lé bọ́m̀bẹ́ o, ntẹ́ ẹ̀ ń bá lọ yìí, àwọn tó fà fún yín wọ́n ti kú, àfi tá a bá lè rí wọn.
Kábíyèsí Ọlọ́run.
Òun gbètẹ́ bá fẹ́ rí wọn, ẹ̀yin náà kú. Ibi náà bá ti àwa kú, kí ló tún kù náà wá káàkiri.
Kí ló tún kù?
Anyway, gbogbo ibi tí à ń lọ ibẹ̀ yẹn kọ́. Ọ̀rọ̀ bá Elégùṣì, tí èèyàn bá gbé ọ̀rọ̀ wá, àwọn kan máa ń sọ fún wa pé alájẹ́ ẹ̀ mọ́ dá wọn lóhùn, ọ̀rọ̀ tó bá ti ṣé ẹni tó bá ti sọ tinú ẹ̀ fà wá, táwa bá ti gbọ́, àwa máa gbé wá bá ẹ̀yin tẹ́ jẹ́ fans wa nílé pé nǹkan báyìí la tún gbọ́. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá ń ṣépè fún tó ń ṣe dáadáa lórí ọ̀rọ̀ tá à ń bá a lọ yìí, ayé gbẹ̀ngbẹ̀ ti sọ̀rọ̀ pẹ̀lú àwọn tá a ti máa ń sọ pé ẹni tí ó bá wù àdúà tí wọ́n ń ṣépè fún, ṣóńgò tí mo bá dùà lásán ni ó mọ̀ bá wọn.
Àdúrà ni o.
Ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo èèyàn ò mọ̀ pé aburú ló ń ṣe, ó jọ èèyàn gidi lójú aráyé, ṣùgbọ́n èèyàn burúkú ni.
Ó tàpá sókè ìdókòwò.
Ọlọ́run sì dá mọ̀.
Bẹ́ẹ̀.
Tó bá ń ṣàdúrà fún ẹ, tàbátí àdá náà ń ké o, bí wọ́n ń ké tàbátí àdá léyìn lórí ni o, ká mọ̀ pé yòókù ẹ̀rọ àfilẹ̀ tó ayé gbẹ̀ngbẹ̀. Ẹ kí wo àwọn aráalé.
Àti kàyọ́ látẹ̀kàn.
Ẹ tí ebi lẹ́yìn sọ̀rọ̀ sí látàárọ̀.
Àwọn àsọ̀rọ̀ sí Aláàjì.
Tí tó yàtọ̀ sí àti ètò lójú ìjọba ti tiẹ̀ burú jù. Àní instead kẹ́ tiẹ̀ rò pé Ọ̀rọ̀ ẹyọ kan yẹ bíi 2 million ni.
Ọ̀rọ̀ ẹyọ kan tí mo sọ.
Pé ó tó á ní pé kẹ́ ẹ sọ tòótọ́.
Wọ́n tó á rò pé Wọ́n tó á ní ojú ìta gbangba la wà yìí, ṣé kiri ò lè rí ẹ tí ò tún gbọ́ngbọ́n sọ tẹ́lẹ̀.
Gbogbo ara lé Aláàjì òkiri ọ̀lẹ̀ rí o, mo kàn fi ń ṣeré Wọn sẹ́rí wọn bẹ́ẹ̀ ẹ rójú sójú eléyìí jojú ẹni tó ta ọ̀lẹ̀ ń bàdàn rí.
Àfi ṣeré ni o. Rárá.
Mọ́tò lẹ́bi, mọ́tò lẹ́bi. Ẹ bá mú mi
Ah, ah, tó ojú wọn ló gún régé
ọjọ́ kò gún régé, mọ́tò lẹ̀ rí. Ìjọ kan àdéjọ́ kan mo lọ lọ ẹ̀wà tó fẹ́ fi ṣe mẹ́mẹ́ ìjọ tá à ń sọ yìí. Ìfẹ́ lọ lé kí oúnjẹ yẹn ni o.
Alájà pé tó tá tí wọ́n lọ ẹ̀wà wọ́n ní Jẹ́ wọ́n sọ lọ́rùn dáadáa o.
Kó o sì gba omi lọ́tọ̀, omi tí wọ́n èkó
Omi ẹ̀wà lọ.
Ayé ń lọ, à ń tọ́ ọ́. Ọjọ́ tá à ń sọ yìí, ẹgbàá màálù mo sá fún, mo bá lọ lọ ẹ̀wà tí wọ́n fi ṣe mọ́ẹ́mọ́ẹ́. Mọ́mí elépo tó àwọn mọ́mí elépo Nígbà bá ti wá kiri kíní lọ, àwọn ti jẹ́ àti yóò rẹ̀ di ikùn ó lè débi pé tọ́ra àjẹgbà ńlẹ̀.
Tó dọ́ṣọ̀.
A ti wá jẹun yó kẹgbà tó bọ́ sára. Ibi tí mò ń lọ ni pé mo bá lọ lọ Ẹ̀wà.
ẹ̀wà.
Ah, bàbá tẹ̀ tó sọ̀rọ̀ ní ìsìn, èmi ní yìí wá sí tẹ́tì ìtẹ̀kùtẹ̀ ni ẹ̀ ń tẹ́.
Mi ìdá gbọ́ ogun tẹ̀ ń látàárọ̀.
èyí ní sọ̀rọ̀ yìí mọ́.
Mi ìdá gbọ́ ogun tẹ̀.
Torí ọ̀rọ̀ yìí léyìí, ó tún burú jù tí ẹ ń gbé.
Àwọn lọ́lẹ́ wa máa ń gbọ́ lọ́wọ́.
Ah, ẹ dákun, kò yẹ kí n sọ̀rọ̀ tán torí lọ́ọ̀lì màmá náà ò, torí àwọn ọmọ lọ́ọ̀lì màmá ti pọ́ńsì máìdì lọ́ọ̀lì màmá sí.
Ẹlẹ́gbàgbà gbọ́ yín.
Àwọn tẹ̀ ń dákun pé ń gbọ́ mi yìí ò pé mi àmúṣeré ní ọkàn yìí.
Wọ́n fẹ́ gbọ́ tán ni. Iye Èkìtì náà ń gbọ́.
Ẹ wàá mọ̀.
Wọ́n ti kún pé ẹkú àfọ̀rọ̀ iye Èkìtì náà sì ń gbọ́ lọ́wọ́.
Ẹ á mọ̀ sọ lọ́jọ́ iwájú.
Ọ̀dà.
Torí ọkàn mi ẹ ti ń kó mi láyà.
Ẹ sáàni náà ń gbọ́.
Ẹ jẹ́ kọ́kàn mi ó balẹ̀ rárá.
Ọ̀dà.
Ọkàn mi ò balẹ̀ kankan.
Bí mo dẹ̀ ṣe wà, mi ò ti àgbọ̀ ogun tẹ́ ẹ sọ.
Ẹ ṣe ẹ ní gbọ́.
Omi ẹ̀wà nìkan.
Ẹ bá ẹ ti gbómi ẹ. Ọjọ́ kan sọ yìí, bọ̀dá kan bẹ lukú bọ̀dá lukú, orí wọn tó báyìí, àwọn ní ẹ máa lọ mú ẹ bá sá lé kéwù. Bọ̀dá lukú ni àwọn ní ẹ máa wá àwọn ọmọ tó bá ti sá lọ, tó bá ti sá lọ báyìí, tó ti kú, tó bá hàn, bọ̀dá lukú ó lé ọ, tó bá ti mú báyìí, ẹ bá bí wà tí ìnàkí bá mú yẹn lọ. Ọjọ́ tá à ń sọ yìí, ń bá lọ lu ẹ̀wà, bẹ́ẹ̀ ni ẹ̀wà ń fi lórí báyìí. Ẹ ti mọ̀ irú àwọn ẹ̀wà yẹn tẹ́ pé ó ti tóbi ju orí lọ.
Bẹ́ẹ̀ni, tí wọ́n fi lè wọ.
Orí búlọ́ọ̀kù kan sì ń bẹ wájú ilé wa tí mo ń tọ́ wa.
Lè máa ń tọrí búlọ́ọ̀kù lọ.
Kí wọ́n á kí ni.
Ẹ̀wà dànù.
Kátẹ̀gbọ́ dànù ni kò bá dà, kátẹ̀gbọ́ wà dànù ni kò bá dà, orí mi báyìí ló dànù. Ah, bó ṣe pọ̀ tó yẹn.
Àwọn ẹ̀wà ẹ̀dẹ̀ atasọ̀bọ̀ la máa ń lò.
Ṣé ẹ ráyè wò? Ṣé ilẹ̀ ìwà bẹ̀ wọ́n àìsùn rí tẹ́wọ́ àá sórí torí ọjọ́ tó fi sọ̀rọ̀ atasọ̀nbọ̀ ni.
Irọ́.
Sọ̀nbọ̀.
Ẹ wò ó, lẹ́wà bá dà sí mi ní gbogbo ojú, bẹ́ẹ̀ wá ṣe pẹ̀wá tí gbogbo èyí ó kiri lọ orí. Lọ́ba lọ sọ lé pé ọ̀lẹ́ kíní ti dànù o, ọ̀tọ̀ lèmi ronú tọ́lá sí mi lórí, ọ̀tọ̀ lọ́tún mẹ́gbàá bọ̀.
Akí gbogbo ilé wa tó wá pé àtúntìdé bá ṣe dé, àtúntìdé ti apá kejì.
Àdúpẹ́. Àdúpẹ́.
Ètò yín, ètò wa, ètò current affairs, bó ṣe dáa náà nù, ká máa rántí nǹkan gidi.
Ẹ ṣe nǹkan gidi wá ní kọ́lẹ̀ kó kí ọ̀dà sí yẹn lórí ẹ sáà yé fàìdí àbúyàn Ní kí gbogbo nǹkan tí wáyé fẹ́ kí kọ́dà yé mi kan lórí.
Ká máa rántí nǹkan gidi. Nǹkan gidi ni. Ẹ̀rọ bàbá kíra bí àsìkò eléegun àti tọ́wọ́, inú mi máa ń dùn ni. A ti lọ tó lóje, a tẹ̀lé eléegun lọ sí Baṣọ̀run dákò, a tún tẹ̀lé padà.
Ọmọdé sá.
Tí bá wá délé mọ̀ pé ń jẹgba, ṣùgbọ́n yìí mọ̀ mọ̀ wọ eléegun.
Ẹgbẹ́ ẹgbà tí ń jẹ lónìí jẹ́ ń gbádùn ara mi.
Yìí mọ̀ wo eléegun, a tún lọ wo lóòlù.
Jẹ́ gbádùn ara mi lọ́nà.
A kí wa o pé a tún ti dé sórí ètò yìí, ètò wa, ètò current affairs. Ẹlẹ́gbàgbẹ́ ṣeun pé ẹ tún máa kí alájùpẹ̀ kó àfaradà wa. Àwa ní méjì pro, àwa ní ìbejì promax àbí àdá.
Ìbejì ọ̀rọ̀ náà tiẹ̀ fẹ́ sọ.
Kò sí wàhálà.
Àwọn tiẹ̀ tó bá yẹ dàpọ̀ ni.
Ẹ kú orúkọ o, ẹ ṣeun.
Ẹlẹ́gbàgbà.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí, àtúntì dé.
A kí gbogbo àwọn ènìyàn tó ń gbọ́ wa, gbogbo àwọn èèyàn alálùbáríkà, gbogbo èèyàn mẹ̀sọ̀, a kí yín o wípé ẹ ṣe tẹ̀ǹtẹ̀ sí wa ní gbogbo ìgbà.
DJ
Balógun Abájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babjé. Àti dé, ẹ máa bá wa kà lọ.
Tó, ẹ jẹ́ kí a sáré polówó ọjà níṣẹ́jú kan, tá a bá ti dé kí a wá bọ́ sínú agbami ètò. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwòpa àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi.
H3 supplement fún ìfúnpá gíga GT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó iléeṣẹ́ OEA, gẹ́gẹ́ bí a ṣe sọ fún yín, àwọn lọ̀gá o, ẹ lọ́ mọ́ra gbọ́ àwọn product wọn tí wọ́n ń gbé jáde. Tó gẹ́gẹ́ bí a ṣe sọ, ẹ jẹ́ àkọ́kọ́ lọ kí gbogbo àwọn tó jẹ́ àwọn olólùfẹ́ wa.
Ẹ jẹ́ kí wọ́n.
A máa ń sọ fún yín pé kò sí nǹkan tó tọ́ sí gbogbo àwọn olólùfẹ́ wa kọjá pé ká máa ṣàdúà. Àdúà ló tọ́ sí gbogbo àwọn olólùfẹ́ wa. A kí Mrs. Alaka látẹ̀kọ́ pé wọ́n káàbọ̀ sórí ètò yìí.
Látẹ̀kọ́. Ẹ káàbọ̀ o.
Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà.
Bàbá àdìní.
Akí bàbá àdínní, ẹ káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀.
Senior Prophetess Mama J láti UK.
Màmá, ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò mà. Alhaja Fatima Raji, akí pé ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀.
Akí great grandma láti UK. Akí Ambassador Mọ́jì Bàjẹ́ Agbòròdùn, grandma wa láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sórí ètò. Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà wa láti Republic of Ireland, akí pé káàbọ̀ sórí ètò. Bákan náà la kí Mrs Ọlábímpé láti Amẹ́ríkà. Akí Mrs Abraham Ìlọ Sanwa ní QH Radio. Bẹ́ẹ̀ la kí Mrs Monique Akin Akí Mrs Monique Akin pẹ̀lú Mrs Ọmọtọ́lá Ọlánrewájú.
pẹ̀lú. Akíyan.
Akíyan kí ẹ pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Akí Mrs Sofia àti Mrs Fúnmiláyọ̀ pẹ̀lú grandma wa láti UK, Mrs Margaret Agboola.
Akí wọn. Agboola o.
Akímọ̀mọ́ pé wọ́n káàbọ̀ sórí ètò. Mr Adéyẹmí Babson láti Kòròdú, ẹlẹ́gbọ̀n àgbà Mr Ayékòótọ́.
Akí wọn.
Ẹlẹ́gbọ̀n àgbà, akínpẹ̀ káàbọ̀. Akí Mrs Ọmọwá láti UK pẹ̀lú Alájà Dáúdù pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Akí Mrs Adéọlá Ẹ̀sán pẹ̀lú Mrs Id Noble tí wọ́n jẹ́ yèyé oge QH Radio. Mr Moses D1 láti France, akí pé ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Akí yín.
Mr Moses D1 láti France, ẹ káàbọ̀ sí orí ètò. Alájà ní màṣáhùn, akínyìn o wípé ẹ káàbọ̀ sí orí ètò mọ́. Bákan náà la kí Ọ̀túnba gbogbólé, Ọ̀túnba Abdullahi.
Akíwọn.
Akí wọn.
Yanyan tu according to bí àwọn ayébọ̀bọ̀ ṣe máa ń sọ.
Yányán tù.
Àwọn gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ àwọn ni.
Àwọn ni yányán.
Tí bá ní àkọ́dé bá a ṣe máa ń sọ.
Ọmọ jagun láti Libya.
Náà.
Akínyìn adẹ̀kíjagun gangan fún ara wọn látẹ̀kọ́.
Látẹ̀kọ́.
Ìyẹn Mr Seun látàgègè, akíwọn. Ambassador láti South Africa.
Akí bàbá.
Akí àwọn náà pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Káwá dá gbogbo ẹ̀ padà sí ọ̀dọ̀
Màmá.
Tí lọ́lì màmá.
Pretty, mo tiẹ̀ kàn fẹ́ lo lọ́lẹ́síọ̀sì tí bẹ́ẹ̀ ṣe máa ń lọ ẹnu bí ẹni tí ẹ fọ́ létí, bẹ́ẹ̀ ṣe máa ń pè é.
Precious mama.
So akí Pretty Lolly Mama, torí yẹn ni orúkọ tó jẹ́ latest tó wà in town sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé àǹtí Fadékẹ́mi lẹ́ẹ̀kan tán ní play voice note, a play voice note tí wọ́n tán, Nìyí Èkìtì náà tó gbé wàhálà tí wọ́n dé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Aláàjì mọ́ tẹ mẹ́sẹ̀gì ẹ̀dá mo ní ẹ wo, ó ti sú èmi o.
Aláàjì, ẹ̀ mọ̀mọ́ ní, ẹ̀ mọ̀mọ́ ní Aláàjì.
Ẹ bá ti fẹ́ ṣàbòsí iná lẹ́ẹ̀mọ́ sọ pé ẹ rí. Akí Precious Lolly Mama, àbí?
Bẹ́ẹ̀ni.
Pretty.
Pretty or Precious dúró lọ́tọ̀, àwa kí Pretty Lolly Mama lọ́tọ̀.
Bẹ́ẹ̀ni.
Ìyá rere látọ̀dọ̀ grandma fi.
Bẹ́ẹ̀ni.
Big Lolly Momo.
Big
Big Lolly Momo.
Bẹ́ẹ̀ni.
Torí tí wọ́n yẹ já bá wọn pé ti Èkìtì dáadáa.
Big Lolly Momo.
Big Lolly Momo. Akíyà ẹgbẹ́ QH Radio, matron wa ní QH Radio, akí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò fún ti àsìkò yìí. Wọ́n sì kú ìtọ́jú àwọn ọmọ wọn tí pé
Àwa ọmọ àwa ọmọ wọn.
Aláàjì, ẹ̀fẹ̀rín sọ.
Ó ní ṣe fẹ̀rí sọ ń gbé pé àbòsí náà lè máa ṣe.
Ẹ jẹ́.
Àṣẹ̀dẹ̀ tí ń panu tó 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 lórí máikrófóònù kẹ́ni tó wọn ọdún tó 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 tó. Akílọ́lì màmá kí wọ́n káàbọ̀ sí orí ètò tó.
Akíyan.
Ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo rúgbùrùgbù tí gbogbo kìíní ń dàrú yìí, ẹ́ ọ̀rọ̀ tí wọ́n ní Prime Boy, tí wọ́n ní wọ́n ṣépè fún Prime Boy fún yẹn, ayé gbẹ̀ngbẹ̀, tí wọ́n sọ pé kọ̀ǹfì àbí ẹnìkan ṣépè fún Prime Boy fún yẹn.
Naam.
Prime Boy ní fídíò kan tí ó ṣe ṣe wá rí fídíò yẹn, àwọn ọ̀rọ̀ tí ó sọ ń bẹ̀, òun ni nǹkan tí wọ́n ń try láti sọ. Prime Boy ṣe, ó ṣe fídíò, ó wá ń ṣàlàyé nínú fídíò yẹn wípé gbogbo àwọn tó jẹ́ ẹbí Mohbad, ó ní onípatí lọ patí, oníkálukú ti bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tí ó wù wọ́n. Ó ní oníkálukú ti move on. Ó ní bẹ́ẹ̀ wọ́n dẹ̀ fọmọ yẹn sílẹ̀ níbi tó wà, wọn àti lọ sí.
Bẹ́ẹ̀ kò dẹ̀ sáàbù fún.
Pé kò dé sáàbò fún. Ìyẹn nìkan tí Prime Boy ń try láti sọ. Ìwọ̀nba ọ̀rọ̀ tí wọ́n ló sọ yẹn nísìn, òun ni ọ̀rọ̀ tẹ́ ẹ gbọ́ tí wọ́n ní wọ́n tó ti ń ṣépè fún. Nítorí believe ni pé gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, ó ní bàbá ó ti ṣe nǹkan tó wù ìyá.
Wípé VDM is only after the truth.
Ǹjẹ́ ṣé ara arúgbó yẹn náà kọ́ ni?
Wùnmí bóyá wà ẹ̀ nǹkan méjì la kò ní kó ṣe fún wa.
Ok.
Some people are questioning me that I said one baby. Abi, mo dárúkọ one baby.
Anyway, jáfìyẹn lè.
Ṣé mo sọ fún yẹn ta lánàá pé ọ̀rọ̀ yẹn nítumọ̀.
Ok. Ewu mẹ́.
Nígbà tí Wùmí ń jáde bọ̀ wá sí di mọ́tò.
Ok. Ẹ sọ bẹ́ẹ̀.
Prime Boy ní Wùmí bring one baby.
Ẹ̀hẹ́n, ok, ọ̀rọ̀ wa bèbí tẹ́ ẹ sọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ok, now ìtí mo wá fẹ́ ká fojú wò ni pé ṣé nǹkan tí Prime Boy sọ yẹn, a lè sọ pé kò lẹ́tọ̀ọ́ kó sọ?
Ewu mẹ́.
Ẹ DJ Basco ló sọ, mo ní tẹ́ ẹ fẹ́ bí ló ṣí fìlà. Ọ̀rọ̀ wa bèbí tí ẹ̀ kọ́. Ọ̀rọ̀ tí mo fẹ́ béèrè ni pé ó fẹ̀sùn kan bàbá pé bàbá ti ń jayé tó wù káàkiri. Ó fẹ̀sùn kan ìyá pé ìyá Mohbad ti ń ṣe tó wù. Ó fẹ̀sùn kan ẹ̀gbọ́n, ó fi kan àbúrò pé òun gan tóun ò tiẹ̀ ṣe nǹkan kan, wọ́n fìyà jẹ òun, pé so ọmọdé wà ń bẹ̀ pé wọ́n ti sin ọ̀nà pípì, pé wọ́n dájú pé ìwà tán wù ìwà ìkànnì. Òun ni nǹkan tí wọ́n sọ pé wọ́n ṣépè fún lé lórí yẹn. Mo fẹ́ kẹ́ jẹ́ ká sọ̀rọ̀ díẹ̀ nípa ẹ̀. Ọ̀rọ̀ tí Prime Boy sọ yẹn, ṣáà lè sọ pé bóyá ó fi sọ nǹkan tí ò dá nípa wọn ni, àbí bó ṣe rí ló ṣe sọ? Torí ọwọ́ pé ó dárúkọ gbogbo wọn yẹn, òun náà fi sọ pé gbogbo àwọn blogger tó ti gbé ọmọ yẹn hánu báyìí, ìpè ó ní bàbá o, wọ́n ó ní kódà sọ níbi kí wọ́n lọ location, wọ́n ṣe fíìmù káàkiri, wọ́n ti ń kọrin, wọ́n ti ń ṣe tó wù wọ́n. Bàbá ti di fine boy, wọ́n á gẹ punk inú, wọ́n á tún ṣe báyìí bíi Portable. Ó ní ìyá dẹ̀ rí, àwọn náà ti ń gba lion lórí TikTok, ìyá náà ti ń ṣe tó wù wọ́n, ti ń jùdí bébélé káàkiri tẹ̀lé Yellow Man, àbí kí ló kọ ọkùnrin kan báyìí?
King White.
King White. Wọ́n náà ti ń tẹ̀lé yẹn náà ti ṣe nǹkan tó wù wọ́n káàkiri. Ó sọ tàdúrà pé ó fẹ́ blow tipátipá, but àwọn ayé wọn block yẹn pé ìwọ bí Mohbad ṣe block ọ yẹn, Mohbad blow naturally ni. Ẹni pàdúrà sáfẹ́ bẹ́.
Bẹ́ẹ̀ni.
Ó sáfẹ́ bẹ́. Ogódèrè Ọlọ́run ló ń fi léyìn lọ́wọ́. Kò ṣe kan tí yẹn máa ń sáré wá kiri. Ó sọ ti Blessing pé àgbọ̀ pẹ́m lẹ́nu Blessing láti gbà ẹ̀ di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. A tètè fura tí bàbá bá ń sọ pé ilé ọkọ ló wà, ilé ọkọ ló ẹ̀dá kò ṣèyàn lè wà ilé ọkọ títí Kán pa àbúrò èèyàn, kéèyàn má lè jáde wá sọ tó mọ̀ láti lè fi ran ìdájọ́ lọ́wọ́. But a tètè fura tí bàbá bá ń sọ pé ilé ọkọ nìyẹn wà ká fi ilẹ̀. Ṣé ilé ọkọ ni kó máa sọ? Ọkọ gan lè tẹ̀lé láti jọ wá sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí Prime Boy sọ yẹn, kí ni nǹkan tẹ́ lè sọ pa ẹ̀?
Ẹ ṣe, Alájì.
Ǹjọ́ tó torí nǹkan tí wọ́n fi lè hàn yín mọ́ bí wọ́n ṣe sùúrù bóyá.
A kí gbogbo ilé pátápátá lẹ́ẹ̀kan sí i. Mo ti gbàṣẹ lọ́wọ́ sàbẹ̀ kejì mi pé ṣé mo lè béèrè béèrè lọ́wọ́ Aláàjì, wọn ni hẹ́n. Àti bèrè. Aláàjì, tẹ́ bá gbàgbé ọ̀rọ̀ tẹ́ gbé kalẹ̀. Ṣé wọ́n ti gbọ́ wa náà rí i pé kán lọ sí ọmọ kí wọ́n move on?
Wọ́n ní bá a ṣe sọ̀rọ̀ dá.
Wọ́n ní báyìí sọ̀rọ̀ dáa. Inú mi dẹ̀ dùn pé ọ̀rọ̀ ẹ̀ tún padà jáde. Àwọn Yorùbá bá wọn máa ń pòwe pé ẹnìkan ló ń bímọ, igba èèyàn ló ń bá yẹn wò. Kì í ṣe báyìí wò nìkan o.
Wọn á lójú mẹ́rin ló ń bímọ.
Ẹnìkan náà lè bímọ, àlàyé kò jẹ́ pé ará àtàgẹ́ lè fẹ́ràn ọmọ yẹn jẹ́ nǹkan tẹ́ bímọ lọ.
Wọ́n tàn dẹ̀ bá jára ta.
Bẹ́ẹ̀ ni, tó pẹ́ nǹkan tẹ́ bímọ gẹ̀ fẹ́ràn ọmọ.
Ṣùgbọ́n ìrò pé fẹ́ràn ẹ̀.
Tó a jẹ́ lóòótọ́ àti lódodo, bàbá Mohbad àti ìyá Mohbad, wọ́n fẹ́ràn Mohbad. Àwọn kan tó ṣẹlẹ̀ lójú ayé Mohbad, a máa rí lára wọn pé wọ́n fẹ́ràn Mohbad. Àti lójú ayé Mohbad àti nígbà tí ó sì mọ́, wọn à fẹ́ràn Mohbad. Aláàjì, lóòótọ́ wọn máa sọ pé tóbi bá bímọ mẹ́rin, yóò ní favourite ẹnu wọn tó like. Ó dà pé èyí tí wọ́n like rárá òun ni Mohbad.
Nítorí àfọ́nì ní pé tí wọ́n wà láìkì lọ́wọ́ á jẹ́ ológo tí dẹ̀ ń kówó fún wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ tí dẹ̀ fún wọn lówó ni wọ́n tó wá láìkì.
Orí tó bá like ẹ̀ ni wọ́n máa protect ẹ̀. Wọ́n àti ẹni jẹ́ kó rí bébí okú débi pé yóò sùn mọ́ ẹ̀kú. Aláàjì, tá a bá wo gbogbo ọ̀rọ̀ Mohbad láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, gbogbo àtúntò wà lọ́dọ̀ Naira Marley tí tóbi dé pé ó jẹ́ pé Ọlọ́run, mi ò rò bẹ́ẹ̀ pé ọmọ yẹn fọjọ́ kan gbé àlàáfíà, ó gbé inú ní pẹ̀lú ní dúdú àtàlàáfíà. Torí tá a bá wo fídíò tó jáde ní recently nígbà tí ọ̀rọ̀ interview ti Very Dark Man ṣe tó jáde, tó jókòó ní mọ́tò, tó ní pé wọ́n ní ṣé dandan kò ń lo mánéjà wọn ni, òun ló
Ní tó fàjà nìyẹn.
A máa rí wípé kò fi ọkọ̀, kò fi fọkànbalẹ̀ gbé. Mo sọ pé ìgbà tí ó sì lọ́dọ̀ Naira Marley gan mọ́, kò fi àárọ̀, ọ̀sán, alẹ́ ní fọkànbalẹ̀ rí. Wọn àjò onísinmi. Àmọ́ iṣu tó bá ń lọ gbà mí gan, ọkàn ò kí ń balẹ̀. Torí statement yẹn, ọ̀rọ̀ pọ̀ ń bẹ wípé ṣé dandan ni kí n máa lo mánéjà wọn ni?
Ó lóun sọ pé òun fẹ́ mánéjà tara òun.
Mánéjà tara
Ẹ wo nǹkan tó ṣe fún òun.
Wọ́n dẹ̀ nà lukú, wọ́n nà bí ẹni pé ó lè ní bẹ́ẹ̀, kò sí láyé mọ́. Inú táwọn dẹ̀ ń lọ́pọ̀ àwọn ìgbélé ayé.
Ah, má ṣe o.
Alhaji, ọ̀rọ̀ tí Prime Boy sọ, ó lè má rò tí pé Mohbad ti kú ló ṣe ń sọ̀rọ̀ yẹn. Ó lè jẹ́ pé Prime Boy rò bí mi náà ṣe ń rò ní pé nígbà tó wà láyé, ẹ̀yin òbí ẹ̀ dáàbò bo Mohbad. Ṣe bẹ́ẹ̀ pé ìtawọ̀ rí Prime Boy rí 99.9% torí pé ọ̀rẹ́ ni wọ́n. Àwọn ṣe Rúbọ̀ kan ó fi gbà kan jáde tán sọ wípé Prime Boy pé ó ń envy Mohbad ni.
Tọ́pọ̀lọpọ̀ ò rí. Bẹ́ẹ̀ nìyẹn tiẹ̀, ó ti jáde. Gbogbo ìgbà yẹn náà sọ pé bàjá.
Wọ́n ló ń bàjá.
Nígbà kan sọ pé wọ́n jọ jà ni.
Bẹ́ẹ̀ ni.
Ni wọ́n sọ pé ó ń envy ẹ̀.
Tó bá jẹ́ pé lóòótọ́ ni, a ti rí blogger kan tó ti gbé níbi tó ti jà bí nǹkan kan ti ṣẹlẹ̀ rí jáde.
Bó tiẹ̀ jẹ́ voice lásán tí wọ́n ti ta òsíra wọn.
Kò sẹ́ni tó rí kankan gbé jáde. Bẹ́ẹ̀ ló ní fídíò kan tí kí Mohbad tó kú, òun àti Prime Boy wọ́n jọ wà ní swimming pool tájọ ń kọrin. Gbogbo ẹ̀ fi hàn bí wọ́n ṣe súnmọ́ra wọn sí. Alájí, tí Mohbad, tí Prime Boy bá ro gbogbo ìgbésí ayé Mohbad títí tó fi kú, ẹlẹ́rara ló náà tó bá sọ ní sọ pé Mohbad ṣì wà mọ́ṣúárì, wípé bàbá tí ń live life on lọ pàtí, ìyá náà ti ń ṣe tiẹ̀, Blessing ṣe tiẹ̀, àdúrà ṣe tiẹ̀. Alájí, ó tó kó sọ ó ju bẹ́ẹ̀ lọ, ó tó kó sójú wípé.
Ẹ jẹ́ á gbọ́ díẹ̀ lára kinní yẹn náà tó forward sí mi yìí. Ẹ jẹ́ á gbọ́ díẹ̀ ń bẹ̀.
Ṣe lórùn ẹ ra pósí gidi fún ẹ tí ì sí dì sí gbogbo yín. Bàbá, bí bàbá ṣe ń lọ Ibo, bí bàbá ṣe ń lọ Ibo location ló ṣe ń lọ Yorùbá location, ló ṣe ń lọ location Calabar, ló ṣe ń lọ location Ègùn lọ́ ṣe ń lọ different location, lọ́ ń ṣe fíìmù kiri. Ọmọ ọlọ́mọdé wà ní mọ́ṣúárì, ibi tí no one of us pray to be very quick. At least we need to do something that will at least ẹ pé gbogbo tẹ́ ń ṣe ìkàlẹ̀ ń ṣe, ẹ mọ̀ mọ̀ ṣe kà ní. Tẹ bá ti mọ nǹkan tó pa ọmọ yín, ẹ jẹ́ ká mọ̀, ká má stress ra wa. Àwọn táwọn mọ̀ ń pa ilẹ̀ ń stress ẹ. Kò sí GoFundMe tó ti ṣì lọ́nà àrà, oríṣiríṣi ló ti ṣí ọ́nú GoFundMe. Owó ti lọ, $1 million ti lọ. Àwa tá a gbowó gan lẹ́ ń tara ẹ̀rí justice. Ẹ̀ẹ́dẹ̀ ẹ̀kàn ń ṣe bí yíbò ni. Bẹ́ẹ̀ lẹ ṣe lògùn sì ń mú yín náà, lọ́ṣẹ́ sì ń mú yín náà. Àwa tá a wẹ ọṣẹ, tá a ṣe kankan, tá a lọ sọ́dọ̀ ẹ̀ wọ̀dọ̀ wa.
Lára àwọn ọ̀rọ̀ tí
Prime Boy sọ.
Tí Prime Boy sọ, díẹ̀ nínú ènìyàn.
Ọ̀rọ̀ tí Prime Boy sọ, Aláàjì, kò sí nǹkan kan tó burú náà ọ̀rọ̀ tó sọ o. Bí ẹlẹ́ran ara èèyàn gidi bí bó ṣe sọ ló yẹ kó sọ̀rọ̀ yẹn.
Ó lọ́mọ sì wà ní mọ́ṣúárì.
Ẹ̀ tó wá sọ pé ọ̀rọ̀ tí Prime Boy sọ, ó kú díẹ̀ káàtó. À ẹni ẹ̀gán tó bẹ̀rù, nítorí pé ẹ tó sọ pé ó ṣì wà mọ́ṣúárì, ibọ̀ rẹ̀ rẹ̀ ni. Kì í ṣe pé tó ti rí fún ọdún kankan kan aṣọ pé wọ́n á pè kó ti kú. Ẹ tá sì jọ lọ sí ṣó tẹ́gbọ́sọ̀ náà ti jọ kú, wọ́n á pè láàrọ̀jọ́ kejì pé àbíkó wá gbọ́ pé òun bá rí ti kú. Ẹ mọ̀ bí ó ṣe rí lára rẹ̀ ni pé Ṣáàlà ni àbútọ̀ ẹ tó ń rí lánàá táwọn jọ jáde, táwọn jọ lọ ṣó.
Ṣé ń parọ́ fún mi?
Prime díẹ̀ ṣe tí ó sùn, tí ò mọ bàbá òun bá dára, tí ó mọ̀ yẹ́ ẹ̀ dáadáa. Sọ ọ̀rọ̀ tí Prime bá sọ, ó yẹ ká digest wò pé kí ló rí tó fi lè sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí, kí ló rò, torí pé gbogbo àwọn tí ẹ̀ ń darúkọ pé wọ́n ń gbé ṣépè wọn, àwọn bàbá Mohbad tó Prime Boy o.
Pé wọn mọ bàbá Mohbad tó Prime Boy.
Tó wà lè sọ pé tá a bá fi mọ̀ wípé àti kékeré lóun àti Mohbad ti bẹ̀rẹ̀. Èmi àgbàgbé náà rẹ̀ tó sọ wípé nígbà tó ń wà nílé Prime Boy gan níjọ́ tó invite wá sílé pé ilẹ̀kùn kún ò ṣeé ṣí, ike Prime Boy ló mọ̀ bó ṣe ṣílẹ̀kùn yẹn tó tiẹ̀ tó fi rẹ́rìn pé iṣẹ́ kámẹ́ta yóò ti kú lára rẹ̀ náà níbi tó mọra wọn dé. Ẹ mọ̀ tó máa ń sùn, tó máa ń jí, tó wà nínú gbòòrò Èkó, tó dẹ̀ ń rí bàbá ọba bó ṣe ń lọ, tó ń live normal life ẹ̀ padà, tọmọ tó dẹ̀ ń jà fún tán sọ̀rọ̀ pé ọmọ ṣì wà nínú mọ́ṣúárì tí wọ́n ti sin ẹlẹ́rìí ara gbogbo wa. Èmi ò gbọ́ níbi tóbi ti ń ṣe bẹ́ẹ̀ táwọn alọ́ba family mú ọkọ rírí ipò ọmọ tí wọ́n ti sin. Àlàyé tó bá sọ pé irọ́ ni wípé bàbá Mohbad ò lọ location kankan nínú ọ̀tí Prime Boy náà tún sọ, ṣé irọ́ náà tún ní pé kò lọ, wọn lọ location?
Tòró náà tún ti sọmọ́rọ̀ báyìí.
Ṣé wọn lọ location? Bí èmi náà ṣe ń sọ, àwọn ò stop wọn kàn mọ́ lọ location.
Torí ẹ sọ̀rọ̀ yẹn lánàá, ẹ ní Location kan ní problem.
Ah, ká má lọ bì kankan. Ní problem tiwa. Ẹ bá lọ location láti 2 months, kẹ́ ẹ lọ fún 4 months.
Pé bọ̀, ṣé wọn rántí àbí wọ́n ti gbàgbé báwọn lọ́mọ ní mọ́ṣúárì?
Ṣé ẹ ti gbàgbé ẹ lọ́mọ nínú Nínú mọ́ṣúárì ni. Nǹkan tí Prime Boy náà tó ń fà jáde nìyẹn. Ṣé ẹ ti gbàgbé pé ẹ lọ́mọ ní mọ́ṣúárì ní tẹ́ ẹ̀ ń lọ, tẹ́ ẹ̀ ń bò, tẹ́ ẹ̀ ń kájọ sọ, tẹ́ ẹ̀ ń kó chain sọ́rùn? Ọmọ tẹ́ ẹ̀ ń lórúkọ ẹ̀ tẹ́ fi rí pé bàbá Mohbad, ǹjẹ́ ṣé ẹ tiẹ̀ ti sin ọmọ yẹn? Ṣáwọn ẹbí tiẹ̀ lọ́wọ́ condition tí òkú ọmọ yẹn wà tẹ́yìn bá tiẹ̀ lé lọ? Èyí tó jẹ́ ìyá ẹ̀gán tó jẹ́ ìyá Mohbad, ṣé tiẹ̀ bìkítà pé òkú ọmọ sì wà ní mọ́ṣúárì?
Kó máa jẹ́ kó wọ́n ti gbàgbé o.
Tó kálukú live normal life ẹ̀. Ọ̀rọ̀ tí Mohbad ẹ̀ Prime Boy sọ, ó sọ̀rọ̀ bí abiyamọ gidi, bí ọmọ tó kọ́lé ni, tó ajá ọmọ tí wọ́n lẹ́kọ̀ọ́ mọ́ ni. Èpè ní ọmọ gbé bàbá Mohbad àti ìyá Mohbad ṣe torí ọ̀rọ̀ Mohbad wọ́n tá ní sorúkọ Prime Boy. Ṣé kò ní rántí Mohbad pamọ́ Prime Boy ni pé òun ni bàbá Mohbad rán kan fún lọ́bẹ̀ kó lọ gún Mohbad pa ni? Ṣé kò lọ́rọ́ tí Wùmí sọ nípa ẹ̀ ni ipe òun ló ń bá Mohbad jà? Ìbára àwọn ọ̀rọ̀ ẹ̀ náà ni ó fi di pé wọ́n lọ arrest Prime Boy, torí tí ọ̀rọ̀ bá jáde lẹ́nu Wùmí, wọ́n mẹ́gbẹ̀ẹ́ Wùmí ló tún súnmọ́ Mohbad kó tó kú. Tó rẹ̀ jáde sọ wípé Prime Boy ló bọ́ kó ń jà, wọ́n jọ jà,
Láìsí bàjá.
Láìsí fọwọ́ kàn án.
Láì jọba, láì bàjá.
Irú àwọn tó ń wọ ẹ̀pẹ̀ tó yẹ kó máa gbé ṣépè lélẹ̀, ṣùgbọ́n wọ́n ti ọmọlọ́mọlé fún 4 months, wọ́n dẹ̀ tún filẹ̀ padà láì ṣe kankan. Gbogbo nǹkan tó yẹ kó máa ṣe ní daily activities ẹ̀ kò lè ṣe. Ó dẹ̀ fi yé wọn wípé tẹ́ bá mọ nǹkan tó pa ọmọ yín, ó bẹ́tà kẹ́ sọ ìta kó kálukú mú bọ̀ kẹ́ lọ sí ọmọ yín, torí gbogbo tó tọ́lá sọ nípa ẹ má máa fi àwọn yẹn gbé yẹn gógó mọ́. Wọ́n dá go for me, dá go for me. Ó tún wọ́n ń ṣe bí Ibo, ó bí pé wọ́n fọmọ́ ṣe business nìyẹn.
Ó ní kódà wọ́n lọ sí location yìí bò.
Location Ibo, wọ́n fọmọ́ ṣe bí ìsúnmọ́, wọ́n fọmọ́ ṣe business nìyẹn. This is Mohbad's dad. Ọmọ tẹ̀lé ń dárúkọ ẹ̀, ọmọ ẹ̀ wà mọ́ṣúárì. Tó bá dé, àwọn kájọkọ̀ wa sọ wípé ẹ mọ́nà tó ń jó wọn lára, ẹ àwọn kan ti pass through ẹ̀, iná wo ló ń jó wọn lára?
Ẹgbẹ́ sọ̀rọ̀ náà kan lẹ́ẹ̀kan, ẹni náà tó jó wọn títí tó jẹ́ pé wọ́n rántí láti béèrè ìwé ilẹ̀.
Wọ́n béèrè ìwé, iná wo ló ń jó wọn lára?
Lásìkò tí ọmọ wà lábẹ́ step.
Voice ẹ̀ plane gbà kan jáde, iná ń jó yín lára, ẹ̀ rántí ìyàwó tó ti lọ, ẹ̀ rántí ìyá Mohbad, iná ọmọ sì ń jó yín lọ́wọ́. Èyí tó wà ní tó wà bá yín sòtọ̀rọ̀, ẹ̀ fún wọn lẹ̀ ní tọ́jú inú ilé, ẹ̀ tún lọ. Iná dẹ̀ sì ń jó yín lọ́wọ́, ẹ̀dẹ̀ ń gbóbìnrin kiri. Wọ́n ní Mohbad kú, ẹ̀dẹ̀ débẹ̀, ẹ̀dẹ̀ délé, ẹ̀dẹ̀ bókù mẹ́, ẹ̀dẹ̀ tí rántí béèrè ìwé ilẹ̀ nígbà tẹ́ ní Mohbad kú. Mo sọ lẹ́ẹ̀kan fún Aláàjì pé mi ní wá surprise nígbà tójú tọ̀rọ̀ bá ń jáde, torí níbi tí bẹ́ẹ̀ dàpọ̀ à ń bọ̀rọ̀ lọ, gbogbo àwọn tó wà nílé yẹn yóò wá wọn rí. Kó mọ̀ ní gbogbo wọn Aláàjì, kó láti rí èèyàn bíi mẹ́ta mẹ́rin nu wọn, torí ọ̀tọ̀ọ̀tọ̀ ló máa interview wọn. Nítorí ẹ̀ fún máa interview wọn gà wọn kò ní mọ̀. Ẹ má jọ padà yà wá lẹ́nu pé ọ̀rọ̀ tí wọ́n sọ pé tó wà lẹ̀ tó pin bóyá nulẹ̀ Mohbad tó kù wà mẹ́gàn náà ti sọ.
Ah, torí wọn gbogbo ìrànlọ́ bá mẹ́gbà yẹn wọ́n láàfà wà ń bẹ̀.
Kò ní yà mí lẹ́nu torí àfàmì lọ́ọ̀yà wà ń bẹ̀.
Ah, ọ̀rọ̀ ọmọ náà di ó dìbò.
Tó bá fi mú lọ́ọ̀yà wà ń bẹ̀, á jẹ́ pé in fact alájọ́ ọ̀rọ̀ tí Prime Boy sọ kò sí ọ̀rọ̀ sọ o.
Kò sí ọ̀rọ̀ sọ.
Ẹlẹ́ran ara gbogbo wa bára ṣe ló ṣe sọ. Ike bá lẹ́sìn mọ̀ sọ̀tẹ́ ẹ̀mọ́ tó kú ọmọ sí wà mọ́ṣúárì. Tẹ̀lé ló tẹ̀ ń bọ̀ kiri. Wọ́n á kí sí pé ẹ ti lọ location, ẹni rọ ẹ lọ. Etí Prime Boy náà tún sọ nísìn, Èkó ló wà, ojú ẹ̀ tó lé tó ta lẹ́kọ̀ọ́ tó wà. Ló ṣe lẹ́nu lọ location kiri.
Òun lẹ fi sọ pé gbogbo lẹ fi ní gbogbo tó ń bú Prime Boy yẹn pé wọn mọ bàbá Mohbad tó Prime Boy.
Wọn àmọ́ àbá Mohbad tó Prime Boy, wọn àdèmọ́ ìyá Mohbad tó Prime Boy, torí wọ́n jọ gbé dàgbà ni, wọ́n mọ̀ra wọn dáadáa. Ìgbà tí Mohbad bẹ̀rẹ̀ jọ́nyẹ̀ pẹ̀lú Wùmí wọn àti Prime Boy ní. Aláyé mi tẹ́tí wọ́n ké Mohbad ti kó ẹran mérò. Ìgbà tí búrẹ́dì ẹ̀pọ̀ interview Prime Boy kó sọ́mọ àwọn tó kó sínú ilé, ó lóun ò mọ̀ wọn, ó ṣe ń describe wọn ni, ó ní àfi àdúrà lò, ó lóun ò mọ̀ wọn.
Ah, kódà ọ̀rọ̀ ńlá ni.
Ó dẹ̀ wu Mohbad kí Prime Boy wá gbọ́dọ̀ ẹ̀ mọ̀, Prime Boy lóun ò lè gbé ọ̀dọ̀ ẹ̀.
Normally gẹ́gẹ́ bí ọmọ tó dẹ̀ jẹ́ ọmọ tó mọ tó ń ṣe.
Tó mọ tó ń ṣe, kò lè lọ, kò lè kó tì.
A rò pé báwo lòun ṣe máa lọ kó ti ọ̀rẹ́ òun? Prime Boy ṣe dáadáa.
Ṣùgbọ́n ó wù pé kó wá gbọ́dọ̀ torí pé ó ti gbọ́dọ̀ náà dùn àánú ilé, wọ́n ti gbàbọ̀dé fún òun. Bàtà sọ́lé first row àbúṣe pé bàbá wí lọ́tà wíbọ̀ á bu okùn ọ̀run náà, òun náà kò kù. Gbogbo tó kó sínú ilé ìwọ lójú ọmọ yìí ẹ̀ ń bẹ̀, ó kàn ṣá gbogbo oríjọ, ṣá gbogbo ẹ̀jọ́ àwọn tó rẹ̀ kójọ nísìn. Òwe náà tẹ̀lé igi dá ẹyẹ fò.
Ẹyẹ fò lówó kan.
Mohbad kú, àwọn ya.
Ìgídé ẹyẹ fò ni o.
Mélòó ni wọn ló wá dúró nísìn pé àgbà tó bá di wà láàyè olómọ̀ ń tọ́jú wa, eléyìí wá ṣẹlẹ̀ máa dúró? Mélòó ló wá dúró nísìn tó fi mọ́ ọmọ yẹn tó jábúrò ẹ̀gẹ́ só dúró?
Ah, ń bo kálukú ju bí ehoro ni.
Kò sẹ́ni tó dúró.
Tó
115 61 nílé, kò dẹ̀ sẹ́ni kankan tó jáde tó tiẹ̀ láàánú pé jẹ́ ń jáde padà.
wọ́n túká ní yáwó.
Ẹnìkan wá jáde, olóhùn ṣépè fún Prime Boy. Ọ̀rọ̀ tí mo bá sọ kò Prime Boy sọ kò sí ọ̀rọ̀ sọ, òótọ́ ọ̀rọ̀ ló sọ.
Tó DJ Babji, ọ̀rọ̀ nìyẹn o, kí a sọ díẹ̀ ńbẹ̀ ká dákẹ́ bí ọ̀rọ̀ tí.
Bàbá.
Fìlà kan fẹ́ jábọ́ lórí mi.
Ẹ má jẹ́ ó jábọ̀, ẹ má jẹ́ ó jábọ̀, ẹ má jẹ́ ó jábọ̀ lẹ̀ o.
Ọ̀dà ọ̀dà. Bọ́ọ̀lẹ́ o gidigidi.
Gírígbẹ̀ gírígbẹ̀.
Aláàjì.
Ẹ sọ̀rọ̀ yín, ẹ mọ̀ dàkọ̀ mi torí lẹ́yìn
Aláàjì 50-50.
Bẹ́ẹ̀ni.
Mo ti mọ̀ pé tí ojú ọ̀pàdà ṣẹlẹ̀ náà nù.
Mi ìsàsọ pé
Bá mi kí tẹ̀síwájú.
Ẹ dá sétò, ẹ má jẹ́ ká kí mi.
Ìtẹ̀síwájú Aláàjì.
Ẹ ń dìde o.
Ẹ má dìde. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Aláàjì, lójú tèmi, èmi á tún fi ojú mi wò ó.
Ojú àwọn èèyàn mẹ́sàn.
Ó wá lè má jojú àwọn èèyàn mẹ̀sọ̀, mo lè ṣe àwọn èèyàn mẹ̀sọ̀ díẹ̀, àmọ́ mo mọ̀ pé ibi tí n bá máa arrive sí ẹ̀, ó máa yé wọn. Ojú tèmi fi rí Aláàjì, ọ̀rọ̀ tí Prime Boy sọ kò pọ̀ jù, kò dẹ̀ sọ̀rọ̀ tí ọlọ́pọlọ èèyàn ò lè sọ. Èèyàn tó bá ní làákàyè, èèyàn tó bá ní làákàyè.
Bí ọ̀rọ̀ yìí tẹ̀ bá bínú tán, làákàyè.
Làákàyè. Ẹ gbogbo èèyàn kọ́ lọ́lọ́run fún làákàyè o.
Ẹ rárá, Kò ń ṣe gbogbo èèyàn.
Kì í ṣe gbogbo èèyàn. Àwọn ẹlòmíì wà, wọ́n gbórí òfìfo, wọn kàn gbé kiri.
Ẹlòmíì ò ní.
Kì í ṣe èbú, eléyìí ò ń ṣe èbú. Àmọ́ ibi tí ọ̀rọ̀ yìí tó ó lọ, mo like point kan tí Prime Boy no, Prime Boy tó kọ́kọ́ tó mú jáde, àyè gbẹ̀gbẹ̀ náà dẹ̀ tún second ẹ̀, bóyá èmi ni màá jẹ́ third, pé tí ẹ bá ti mọ kú tó pa ọmọ yín,
Ayé gbọ̀ngbọ̀n. Ok, Prime Ẹ ó ní ẹ kúkú sọ fún wa.
Ẹ sọ fún wa kí kálukú lè mẹ́nu kó lórí ọ̀rọ̀ yìí, kí kálukú lè move on pẹ̀lú daily life activities wọn. Kí ló jẹ́ kó sọ̀rọ̀ yìí? Kò ju wípé òun ò lè ṣe bẹ́yìn ṣe ń ṣe, torí kíní yìí ó ti gba so many things lọ́wọ́ ẹ̀. Kí làwọn nǹkan tó gbà? Ó ti gba movement ẹ̀.
Ó gbaṣẹ́.
Ó ti gba iṣẹ́ lọ́wọ́ ẹ̀.
Kò rówó mọ́ bíi ti tẹ́lẹ̀.
Kò rówó mọ́, kò rí show lọ. Ẹ wo December méjèèjì tó lọ, kò rí show lọ. Ó dẹ̀ jẹ́ nǹkan tó fi ń jẹun.
Àbí.
Tó dẹ̀ jẹ́ wípé n tí wọ́n mọ̀ mọ́ kò lè ṣe mọ́. Ó ṣe fídíò kan bíi mélòó kan, ẹ̀ ó ṣe, ó kọrin bíi mélòó kan, ó ṣe fídíò, fídíò yẹn ò lọ lórí YouTube. Torí kíni? Torí hatred di wípé ó mọ ikú tó pa ọ̀rẹ́ ẹ̀, ó ṣe gbá, ó ṣàwo, meanwhile kò dẹ̀ mọ nǹkan kan.
Ayé gbẹ̀ngbẹ̀, ibi tí DJ Babjé sọ̀rọ̀ dé yẹn ló rán mi létí. Ojú Sam Larry rí kinní kan lórí TikTok àbí?
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ náà lè jọ́rọ̀ ẹ̀rìn tí yóò dùn. Sam Larry, ó wà lórí live ni o.
Ẹ wà lórí live.
Bóyá TikTok ni àbí Instagram ni.
No, Instagram live.
Ayé gbẹ̀ngbẹ̀, Sam Larry kọ́ ló pa Mohbad. Gbogbo wa rí i pé Sam Larry kọ́ ló pa. Bóyá àwọn tí wàá fẹ́ pa tẹ́lẹ̀
kó tó yá sọ́wọ́ àwọn kan.
Ṣùgbọ́n ọ̀tọ̀ níbi tí ó ti lọ pàdé ikú, kò sódò àwọn Sam Larry. Sam Larry fúnra ẹ̀ mọ̀ pé òun ò lè bọ́ nínú ọ̀rọ̀ ikú Mohbad yẹn mọ́ láì dẹ̀ sóun ló pa.
Ọ̀rọ̀ yẹn.
Táwọn yẹn bá tẹ́yìn kí wọ́n wà bẹ́ẹ̀, ayé gbẹ̀ngbẹ̀, ọ̀rọ̀ yẹn ó ti di tí ń pààyàn lẹ́rìn. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ oríṣiríṣi sí Sam Larry. Àwọn míì ń pè ní ikú bàbá yèyé. Àárẹ̀ tó sọ pé ìjọ ò lẹ́bàá wọn pa Tinubu.
Ibi tó fún wa rẹ̀ wá nù.
Àbí.
Oríṣiríṣi ẹ̀sùn apààyàn.
Tó tún pòwe pé
Ikú bàbá yèyé ni ó.
Bọ́mọdé bá ṣe kinní kan tí tó bá máa pẹ́ láyé, wọ́n ní Sam Larry ni ó pa.
Ṣé mọ̀, Sam Larry wá di ẹni tó jẹ́ pé
Búlì tàwọn náà kì í ṣọjọ́ kan, Aláàjì. Wọ́n ti ń nà ọmọ ẹ̀ ní gbogbo ìgbà lójoojúmọ́. Ṣé bàbá ò mọ̀ ni àbí ìyá ò mọ̀?
Ṣe rí ọ̀rọ̀ tiwọn yẹn, bójú ntójú wọn, ntójú gẹ́gẹ́ bí nǹkan tẹ̀ sọ, ntójú wọn ń wá lọ rí.
Náà rí.
Wọ́n dẹ̀ believe pé gbogbo nǹkan làwọn lè ṣe nítorí àwọn ní backup. Mo lè ṣe, mo lè ṣe, mo lè ṣe, kò mo lè lọ́wọ́ agbára ń bí, mo lè lọ́wọ́ agbára ń bí, ní tó máa ń dálẹ̀ gangan náà nìyẹn.
Torí ẹ̀ mo ṣe fẹ́ wo kinní yẹn, mo lágbára, mo ní gbogbo ẹ̀.
Mo ní gbogbo ẹ̀, ní tó máa ń dálẹ̀ nìyẹn.
Ẹ wò.
Yorùbá dẹ̀ ní.
Ẹ wò lè sìn.
Ọmọkùnrin gan rẹ́rìn.
Get anything they wan talk again aside the normal stuff wey dem dey talk.
Ẹ mọ àwọn orúkọ yẹn fẹ́ tó 10 ayé gbẹ̀ngbẹ̀.
Ẹnìkan tán.
Ẹ máa gbọ́ o, àwọn orúkọ táwọn èèyàn fún Sam Larry, ẹnìkan ní Sam Larry.
All your video I dey see. Make I just tell you, abeg, make nothing do me.
Ó ní bóun ṣe rí fídíò rẹ̀ kọ́kọ́ gbọ́dọ̀ sí mi o. Ẹlòmíì ní Ẹlòmíì ní òun fi ẹ̀ Sam Larry ju àṣàrà ìlú lọ.
Òun náà tó ti fún lóko nìyẹn.
Lọ, bẹ́ẹ̀ ni.
Ẹnìkan ní ta ló tún fẹ́ pa báyìí bàbá mi?
Lórí live.
Ta ló tún fẹ́ pa báyìí bàbá mi?
Kí ló náà lọ láìpù fún?
Ẹnìkan tún ní àbọ̀lọ́mọpọ̀ mọ́.
Abọ́lọ́mọpọ̀ ọmọ ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Ògùn dágbèjì olórí àwọn apààyàn.
Ẹ wò.
Ẹ bá pa
Wọ́n ní yà ìpọ̀ ẹ bá pa Tinubu.
Alájì, ó tọ́ ni, mo lè gòkè, mo lè sọ ní gbogbo eléyìí.
Ẹgẹ́ ti sìn ẹ wo gbogbo kìíní yẹn. Ìtò fọ́ọ̀nì ni pé ó dẹ̀ bá pa Tinubu, ìyà ìpọ̀ náà ẹ bá pa. Ẹ̀kan ní ikú bàbá yìí.
Ó tọ́ ni.
Bọ́ ibi tá à ń lọ ni pé òun akọ ló pa àwọn tó pa làwọn à ń pariwo pé ẹ lọ kó wọn.
Alhaji, àwọn orúkọ tán pé yìí, ó múnú mi dùn.
Ok, kí ló dé?
Òun náà Òun náà lè tẹ̀sẹ̀ bọ́ ṣòkòtò pé
Lóòótọ́ ni.
Báwo ni
orúkọ tán bá òun jẹ́ ó ti pọ̀, ó jáde, yóò support justice pé ta ló pa Mohbad gan, kórúkọ tó lè clear.
Olùkọ́ tòun náà lè clear.
Mo ṣe Ọ̀rọ̀ yín yé mi pé because tó bá fẹ́ wo ìkanra nǹkan tó ń fúnra ẹ̀ go through
That is it.
tó ń go through báyìí.
Tó nǹkan bá rẹ̀ tó payọ́ fẹ́ lè fàáyà.
Tó àwọn ò mọ nǹkan tí Prime Boy go through bá tàtìmọ́lé tó jáde o.
Bẹ́ẹ̀ ni.
Àwọn jáde, inú wọn ń dùn.
Torí bó ṣe wà Torí bó ṣe wà
Wọ́n ń ṣèkó mọ́, wọ́n ń lọ gbogbo ẹ̀, wọ́n ń jáde, wọ́n ń ṣe party.
Torí bó ṣe wà ń sìn nítorí lè pè Sam Larry, àfi tí ó bá lè fojú ẹni tó pa Mohbad hàn pé tó ẹ̀yìn èèyàn.
Kó náà jáde fún justice.
Orí life la wà lòun wà yìí o, ẹ tó pa Mohbad lòun mọ́rùn rẹ̀ dání yìí o.
Tó náà bá lè bí very dark man ṣe sọ pé òun fẹ́ ṣe interview, òun fẹ́ mọ àwọn tó wà nílé, òun náà lè tọpinpin àwọn tó bá wà nílé.
Bẹ́ẹ̀ ni.
Kó náà tó bá wọn pé
Bọ́n ṣe sọ pé òun fún rẹ̀ sìn, bọ́n ṣe sọ pé Sam Larry, according to bọ́n ṣe sọ pé area boys ni.
Kó náà lọ wọ area boys ṣe gbogbo àwọn tó mọ̀ pé wà nílé.
Bó ṣe jẹ́ pé area boys ni tóun náà jẹ́ tọ́ọ̀gì ní Lẹ́kì, kọ́ lọ kógun ti gbogbo àwọn tó wà nílé, kó dẹ̀ fojú wọn hàn.
Orúkọ tán pé inú mi dùn.
Because ó lè sọ fún ọ pé lóòótọ́ òun lè jẹ́ area boys kóun jẹ́ tọ́ọ̀gì, ṣùgbọ́n òun yẹn ṣàpàyàn tóun, business làwọn fi tọ́ọ̀gì tàwọn ṣe.
Tó wá jẹ́ pé orí péjì ẹlòmínà ti ń sọ̀rọ̀ ẹ̀ ni, ṣùgbọ́n gángan ló lọ láìfún rẹ̀, wọ́n dẹ̀ ń fún láwọn orúkọ tó yẹ pé àwọn ọba gò jẹ́.
Ọjọ́ kò mọ tó ṣe bó ṣe kò mọ.
Àní Ọjọ́ kan náà ti ṣerú ẹ̀ náà rí, tó bá ti yọjú sí life báyìí, àwọn èèyàn ní apààyàn dé.
Ṣe bó ṣe kò mọ. Bẹ́ẹ̀ni.
Ọgbọ ìyá ayé la pààyàn.
Ìtò yẹ wọ́n nìyẹn.
Tó bá ti wá ka comment, tó bá ti ń ka comment, gbogbo comment ni pé ọmọ ọlọ́mọ tẹ́ ẹ pa ń kọ́.
Bẹ́ẹ̀ni.
Ètò yẹ wọ́n nìyẹn, alájà, àwọn náà lè jáde pé ibi tọ́rọ̀ bá dé o.
Ó túmọ̀ sí pé
Orúkọ rere sọ̀rọ̀ wúrà àti fàdákà, ẹja bá wọn jáde.
Ó túmọ̀ sí pé tó bá pé wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe, tó bá pé wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe, wọ́n yẹ ká lọ tẹ vest justice for Mohbad.
Kí ló mú Mohbad kọ petition tó dárúkọ Sam Larry?
Tó dárúkọ Sam Larry. Then lórí ti Sam Larry ń tiẹ̀, lórí ti Sam Larry ń tiẹ̀, kò tí ì sọ òkodoro ọ̀rọ̀ tó wà ní àárín òun àti Kò tí ì sọ.
Kò tí ì sọ.
Ṣé pé kò tí pàpà sọ̀rọ̀?
Kò tí ì sọ.
Alhaji kò tí ì sọ.
Interview tó grant pẹ̀lú VDM, irọ́ ni gbogbo ẹ̀.
Kò tí pàpà sọ̀rọ̀.
It's a point blank lie. Irọ́ ni gbogbo ẹ̀. Òun lòun ṣe kinní kan, òun lòun ṣe gbá, òun lòun ṣàwò, bàbá ńlá rọ ni. Kó jáde kó sọ the main thing, kó sọ business táwọn jọ dàpọ̀ gan.
No, inú wa dùn bí VDM ṣe grant an interview tó ló fi yé pé I'm still coming back.
Coming back.
Ok, ìyẹn ni pé tí n bá lọ round.
Ọ̀rọ̀ tún padà kàn
Ọ̀rọ̀ tún lè padà kàn ẹ́.
Yóò padà kan Sam Larry.
So lórí ọ̀rọ̀ wọn Prime Boy tí mò ń bá lọ. Tá bá máa sọ lọ, tá bá máa sọ bọ̀, wọ́n á ní aláìkí láti máa sọ̀rọ̀ nípa bàbá Mohbad, à ń bully bàbá Mohbad, à ń ṣe kinní kan. Lọ́dọ̀ tèmi.
Ìyẹn ń paṣẹ rẹ tó bá sọ pé à ń bully bàbá Mohbad, ìkà lónítọ̀hún ń tọ̀hún, onírọ̀ òfò lónítọ̀hún. À ń bully bàbá Mohbad báwo?
Èmi tún fẹ́ fi àsìkò ìmú kan fẹ́ fi ṣàlàyé díẹ̀ kan fún wọn ni pé gbogbo ohun tí bàbá Mohbad ń ṣe, ó necessary pé kó ṣe gẹ́gẹ́ bí wípé life must go on, gẹ́gẹ́ bí wípé wọ́n ti accept ìtọ́lọ́ndà sí wọn lágbádá, wọ́n dẹ̀ fẹ́ máa yán lọ, wọ́n ti accept pé ọmọ ti kú, ọmọ ti kú. But báwo ló ṣe yẹ kó ṣe? Ó yẹ kó lọ sin ọmọ kí gbogbo ẹ lè wà easy.
Ṣẹ́rí location tí wọ́n lọ, mo kà àwọn articles kan lórí locations yẹn. Ó necessary kí bàbá lọ location yẹn lóòótọ́. It is very important. Torí kíni? Torí ẹni tí ó ń kọ story yẹn, mo ti gbàgbé orúkọ lady yìí, kìíní kan Solomon ló ń Tó kọ story yẹn ṣá.
Ẹ tó kọ story yẹn ṣá.
Ó ń story tó dẹ̀ ń ṣe is about Mohbad. Ẹ wọ́n hack ti fíìmù pa Mohbad lọ́wọ́.
Àwọn tó ń ṣe kí ni yẹn?
Ẹ máa tí wọ́n.
Àwọn agbára bọ̀m̀báàdì wọn, Mohbad tí wọ́n lè jáde kan já kan fight fún justice ẹ̀.
Ẹ
Àwọn tó máa lọ sọ ẹ̀ láti ṣe mú bàbá náà ṣe ń lọ ọbẹ̀.
jàǹfààní ẹ̀. Ọdún
Bàbá lọ síbẹ̀.
Ọdún náà, ayé gbẹ̀ngbẹ̀ ṣe rí wọ́n ní tabaníkà sọ̀rọ̀ lọ síbi tọ́rọ̀ wà, ṣe é pé wọ́n ya fíìmù làwárí. Àwa ò mọ̀ bóyá wọ́n ti negotiate pẹ̀lú bàbá Mohbad tí wọ́n ti sanwó. Ṣe é pé yẹn lè mọ́ jà fún justice, kó dẹ̀ lọ bá àwọn tó ní ẹjọ́, mo fẹ́ fi story ọmọ yín kọ fíìmù, fún mi ní iye báyìí, iye báyìí máa san.
Fíìmù.
Òkè mo wá tó dẹ̀ san. Ṣe é pé tí ò bá ṣe justice rí, ó lọ rajà tiẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Torí mo ṣú ọ̀pẹ èèyàn ò lè lórí láyà.
Ọlọ́mọdé aṣọjà rẹ̀.
Èèyàn ò lè lórí láyà. Ẹ wo ní táìmù gbà kan tán láwọn kan fẹ́ ṣe fíìmù Sunday Igboho. Wọ́n lọ bá Sunday Igboho, wọ́n gbàṣẹ lọ́wọ́ ẹ̀. Wọ́n fẹ́ ṣe fíìmù rẹ̀ o, wọ́n fẹ́ ṣe tí ọmọ jẹ́ Sunday Igboho.
Wọ́n lè ṣe.
Wọ́n dẹ̀ ṣe kò gbowó lọ́wọ́ wọn. So àì tó wà ń bẹ̀ nìkan ni òye yẹn bọ́ tí à ń try láti sọ ni pé bàbá tó lọ sí location, ṣé ẹgbẹ́ tẹ́ bá rí abiyamọ tòótọ́, ẹ jẹ́ fún yín lápẹẹrẹ kan. Abiyamọ tí ọmọ rẹ̀ ò kú, ọmọ rẹ̀ ò kú o. Ká tó fọ̀rọ̀ Sunday Igboho, ká tó fi ṣàpẹẹrẹ, ṣe bí rònú pé Sunday Igboho, wọ́n mú Sunday Igboho sílẹ̀ sí Kútọ́nù ló pa ìyá wọn.
Bẹ́ẹ̀ ló pa màmá.
Ẹgẹ́ tí mo sọ, torí pé ìyá tó bí Sunday Igboho, ìyá wọn jẹ́ abiyamọ tòótọ́. Ọmọ wọn kò kú o.
Bẹ́ẹ̀ wọ́n kàn mú ní o.
Kò sáré o.
Àwọn tọ́lọ́ wọn kú gan, wọ́n tó ń yọ́pì.
Wọ́n kàn mú olóyè Sunday Igboho sí Kútọ́nù lásán ni o. Kò ń ṣe pé bóyá kò sí lẹ́wọ̀n o. Ìmọ̀ ọmọ ibi tó wà ní Kútọ́nù, ó ń gbádùn Lórí màmá yẹn ń sáré gẹ́gẹ́ bí abiyamọ tínú wọn ò dẹ̀ dùn.
ní màmá sáré.
Orí ẹ̀ ni màmá yẹn kú sí. Ká tó wá sọ pé ẹjọ́ kí ni màmá yẹn wá gbọ́ pé ọmọ òun ó kú, ó wà mọ́ṣúárì, ṣé ẹ̀rọ pé yóò lè jẹun títí tí wọ́n fi sin ọmọ yẹn? Ní táwọn èèyàn sọ ni pé, "Ah, bàbá tó ti di fine boy sí gbòòrò yìí, ṣé ẹ ti gbàgbé pé ẹ lọ́mọ kan ní mọ́ṣúárì ni? Báwo ló ń jẹ́ ṣe ń lọ lẹ́nu yín gan?"
Ibi tí Ibi tí mo mọ̀rọ̀ lọ́nà nìyẹn pé no matter how the case may be, life must go on.
Ẹ máa bọ̀rọ̀ yìí bọ̀. Bẹ́ẹ̀ ni, àlè tó pọ̀ mọ́ kú Káwálẹ̀ ní move on.
A lè sọ ẹ bẹ́ẹ̀. Káwálẹ̀ ní move on, àmọ́ ẹ ṣe in the proper way pé ok, ọmọ yẹn ó ti rí wọ́n ti sin. Ó ti kúrò nílé.
Ẹ̀hẹ́, nǹkan bí ẹ̀yẹ ìkẹyìn.
Ó ti kúrò nílẹ̀.
Ó ti kú, ó ti wọlẹ̀.
Ó ti wọlé already, so ẹ then kálukú lè máa ṣe ní tó bá fẹ́ ṣe lọ.
Ó tán.
But eléyìí lọ́dọ̀ ti wà nílẹ̀ Yorùbá kò bójú mu.
Ìlú èbó gan, kéèyàn gbọ́ pé ọmọ òun wà ní mọ́ṣúárì, kí bàbá wa máa lọ ṣe party, kó máa lọ kó wá dátọ̀, kó wá di kíní.
Kíní tó kú, Jota tó kú l'accident, ọmọ player Liverpool.
Player yẹn.
Until tí wọ́n tó sin wọ́n lọ́ tó lè béèrè anything.
Ẹ̀hẹ́n. Ìyẹn ló ń jẹ́.
Even gan sí wọ́n náà ti fẹ́ ṣe investigation pé kíní yẹn gan ò normal.
Ẹ̀yìn ẹ̀wọ́ mẹ́.
Ikú àwọn player yẹn.
Ikú ẹ̀.
Ṣé bá tiẹ̀ lọ l'accident ni?
Ẹ wọ́n ló l'accident, wọ́n ní kò normal.
Wọ́n ní pé ó ṣe èrò ó rà wọn lójú.
Wọ́n ló sì rọ àwọn lójú pé ogun pé lẹ́yìn ìgbà tó ti sínsìn ń pé àwọn ti rí àwọn ọwọ́ kan tí ìyàwó ń gbé nípa ogún. So definitely wọ́n láti ṣe more investigation nípa ẹ̀.
Pé ṣé kúkú accident lóòótọ́ ni?
Pé bó ṣe kúkú accident lóòótọ́, pé báwo ni mọ́tò tó wọ́n tó yẹn,
Tọ́ ẹ kó
Lamborghini.
Lamborghini.
Mọ́tò tó ẹ kó ẹ kó.
Táyà wá down, wọ́n dẹ̀ jóná.
Ọ̀rẹ́ jóná. So wọ́n náà wá ṣe investigation lé lórí.
Wọ́n jóná ni.
So eléyìí ṣe ti rí pé wọ́n
Wọ́n á fẹ́ ṣe investigation lóòótọ́ o.
Wọ́n ní pé
Ṣé o ṣe pé ẹ̀ lọ́ da epo tó jóná sí i? Ṣé ìyàwó rẹ̀ òkú tiẹ̀?
Irọ́.
Ìyàwó bá wọn lọ, òun àtàbúrò ẹ̀ ni.
ìyàwó òun àtàbúrò ẹ̀ ni.
Ọmọkùnrin àtàbúrò ẹ̀ nìkan.
Flight ní ọba àgùnbọ̀ tó gbé, wọ́n ṣẹ̀ ṣe injury, wọ́n ṣẹ̀ ṣe operation fún surgery fún injury. Wọ́n ní kó má fly, but ó lè drive ní normal road, but kó má fly.
Ẹ ìyẹn ṣé ìyàwó la lọ sọ náà sínú mọ́tò ń ta ni àbí?
Wọ́n sà ni wọ́n máa ṣe investigation.
Wọ́n máa ṣe
Ọdún wọn rò pé wẹ́ ọmọbìnrin tí ń bó ṣe ń ṣe yìí, ọ̀dà bí pé ó ní interest lórí property ju ikú ọkọ ẹ̀kú òdùn.
So ṣe ti rí, wọ́n lè rí pé ó ti early jù lọ́dọ̀ tí wọ́n.
Ṣe ti rí nǹkan láfi nílùú èbó gan kò gbé bẹ́ẹ̀.
So definitely life must move on.
A ní pé kó dúró sójú kan forever.
A sọ bẹ́ẹ̀.
Sẹ́rí ìdùnnú tiwa gan ni pé tó bá ti ṣe necessary things, bàbá gan lè decide pé àwọn tiẹ̀ fẹ́ relocate kúrò ní Nàìjíríà for some time.
Káwọn dẹ̀ mú wọ́n jẹ̀ bàbá tètè mú fún un.
Wọ́n free.
Kámú wa Ghana.
Wọ́n free, but at the end of the day, ọmọ sì wà níbi tó wà. Àwọn a sì ń jà pé kí ló pa, kí ló pa, kí ló pa.
Wọ́n fẹ́ dàbí pé bàbá yìí ò láàánú ọmọ yìí rárá ṣá.
That is it. Bó ṣe rí gangan nìyẹn, Alhaji.
Ọlọ́run, ọmọ tó ń jẹ́ ọmọ tó yẹ pé ààrẹ ilẹ̀ tí ń rówó, àánú rẹ̀ ò dẹ̀ ṣe yín pé ah, ọmọ yìí mà wà níbi tó wà, kí làwọn lè ṣe fún un.
So definitely, ọ̀rọ̀ tí Prime Boy sọ, òun dẹ̀ wò níwò wípé tí kò bá dùn ẹ̀yin jù, ó sì ń dùn èmi, torí kínní yìí ó gba so many things lọ́wọ́ mi. Ẹ bọ́ta,
Pé ká tiẹ̀ pé kò dùn ẹ̀yìn, ó ń dùn mí.
Bẹ́ẹ̀.
ẹ bọ́ta, kẹjẹ́ káwọn èèyàn mọ̀ pé ibi tẹ́ ẹ bá ṣẹ́ dèrè, ẹ ti mọ àwọn tó pa and all those things. Prime Boy or any other suspect, wọn ò mọ kankan pa ẹ̀, so that a lè free láti ṣe nǹkan tó bá fẹ́ ṣe, because that is it.
Kẹ́ ẹ lè clear orúkọ tòun kúrò.
Kí ni tie so many people down? So ọ̀rọ̀ yìí simple.
Tó ẹ̀yin aráalé, ajẹ́ pé kẹ́yìn náà sọ kìkì ọ̀rọ̀ kan. Tá a bá rí ẹni tó ní nǹkan tó fẹ́ sọ lórí ọ̀rọ̀ tí a mú wa, ká fún yẹn bíi mélòó kan láàyè pẹ̀lú ọ̀rọ̀ tí Prime Boy sọ yẹn tó fa nǹkan tó fi náà blogger tó ti ń ṣépè fún, pàápàá obìnrin tí wọ́n ló wà ní asylum UK yẹn.
Ṣe rí àwọn blogger lọ́dọ̀ tèmi, Alájà, àwọn blogger tó ń ṣe pé wọ́n kàn exercise ẹnu ni lọ́dọ̀ tèmi, wọ́n exercise ìjọ wọn ni.
Hello,
Ẹ kalẹ́, Aláàjì.
Tuale.
ẹlẹ́gbọ̀n àgbà,
Tuale.
Àwa nìyẹn o, gbogbo ilé o.
ọwọ́ méjì, ọwọ́ méjì fẹ́ ẹ̀yin nìkan lẹ́ni.
Mo kí ẹ matron wa, mo kí grandma fi, mo kí everybody, mo dẹ̀ kí gba àtàwọn studio, mo dẹ̀ tún kí TJ of Ghana lẹ́ẹ̀kan sí o. Wọ́n kú aráfẹ́ra kú bàbá wọn o, ọdún ajínà síra.
Bẹ́ẹ̀ àmì náà.
Ṣé rí ètò tẹ́ gbé wá lálẹ́, Aláàjì? Ètò tẹ́ gbé wá lálẹ́ yìí, ìbéèrè kan lèmi fẹ́ máa like láti béèrè pé ṣé àwọn tí wọ́n pera wọn ní critical thinker yìí, ṣé wọ́n mọ̀ọ́mọ̀ máa ṣe nǹkan tó ń ṣe yìí ni, àbí wọ́n rán wọn pé kó máa ṣe in as much tí wọ́n bá ti mẹ́nu bà family Alọ́ba? Because mi ò mọ cause tó ń fight fún. Are they fighting for justice or they are defending Baba Mohbad? I don't know. Ẹni tó bá ní làákàyè, ọ̀rọ̀ tí Prime Boy sọ yìí, ṣé ó warrant ìpè tí kan fi ń fún yìí just because of pé ó dárúkọ Baba Mohbad àti family?
Ah.
Àti pé kí lọ́kàn kan fi pẹ̀lú ọ̀rọ̀ tó wà lẹ̀, ṣé wọ́n jẹ́ ìyàwó bàbá Mohbad ni àbó ni bàbá Mohbad?
I don't just know. Ṣé nǹkan tó mọ̀ yìí sọ, ṣé kò wá glaring? Ṣé kìí ṣe nǹkan tó mọ̀ ọpọlọ wà ní?
Torí Prime Boy ò dárúkọ rẹ̀, àbọ̀dárúkọ kan fínú nǹkan tó sọ ni.
Kò dárúkọ bẹ́ẹ̀ àbí o.
Kò dárúkọ ẹ̀ náà, kò dárúkọ ẹ̀ now. For 3 to 2 years, ọmọ yìí wà níbi tó wà, kò tí ì wọlẹ̀.
Àṣìkò ti ju 2 years náà lọ ṣá.
Bàbá tí ń lọ káàkiri, ìyá tí ń lọ káàkiri, àbúrò tí ń ṣe bó ṣe wù, ẹ̀gbọ́n tí ń ṣe bó ṣe wù, ọmọ yìí dẹ̀ wà mọ́ṣúárì ń bẹ̀. Ok, ẹ ti ṣe autopsy alákọ̀ọ́kọ́, zero. Ẹ ṣe lẹ́ẹ̀kejì, zero. Specimen wo lẹ tún fẹ́ mú lára ẹ̀? Kí lẹ tún fẹ́ fi ṣe? Lẹ tún fi filẹ̀ síbẹ̀? Kálẹ̀ ẹ̀ tí ì ṣe autopsy private ẹ lẹ fẹ́ ṣe, ẹ sì lè rí màá kọ nǹkan hold on to. Ẹ ti ṣe first autopsy, zero. Second autopsy, zero. Kí ni body ẹ tún ṣe ń bẹ̀? Ọmọ yìí dẹ̀ sọ fún yín pé tẹ́ bá ti mọ kú tó pa ọmọ yín, ẹ jẹ́ kí everybody mọ̀, kóníkálù ẹ tún kùlùkù Ọlọ́run oníkálukú, kóníkálukú move on. Nítorí ọmọ yìí sọ ojú bẹ́ẹ̀ lọ o. Ẹ bá ó Aláàjì máa tiẹ̀ fẹ́ kẹ́kọ̀ọ́ tiẹ̀ pílẹ̀ nǹkan yẹn díẹ̀ bó ti sẹ̀ǹdẹ̀ sí yín kí wọn aráyé náà fi ti gbọ́.
Àti play ẹ àti ṣé ọ̀rọ̀ sọ̀rọ̀ Prime Boy.
No, ìkànfí.
Wèrè mọ̀ ní àlè play yẹn o.
No, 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 ah, ní ìdẹ.
Ara apologist ni.
So
Ah, ní ìdẹ.
Promotion la tó fún yẹn.
now ẹ wá wo nǹkan tí mo wá ń sọ o. VDM tó jáde ń sìn, ǹjẹ́ tí VDM bá sọ pé òun fẹ́ interview bàbá Mohbad, ṣé òun náà tún ní problem lọ́dọ̀ bàbá Mohbad báyìí?
Tó bá ti ń táfì wọn tán báyìí, àwọn blogger àwọn kan máa gbé ṣépè immediately ni.
Tí VDM bá ṣé wọ́n máa tiẹ̀ gbà kí bàbá Mohbad grant interview yẹn?
Wọ́n lè láwọn ò gbà o, àwọn blogger bàbá Mohbad lè láwọn ò gbà o, torí wọ́n ti náà blogger tó jáde.
Ẹ tó bá ti fi lè mú wọn tí wọ́n ní fi gbà kí lẹ́yìn lápá ìdá bàbá Mohbad, definitely wọn ò ní gbà kí àdúrà náà jáde sọ̀rọ̀.
Ìyẹn ò tiẹ̀ lè jáde sọ, wọ́n ti ìyẹn ò tiẹ̀ lè jáde tiẹ̀.
So what are we now saying now, Alhaji? Tí àdúrà bá jáde sọ̀rọ̀, fún VDM, tí Wùnmí ò jáde sọ̀rọ̀ fún VDM, ok, ṣé lifestyle ẹ máa wá pè? Ṣé àwọn tó kù lè wá pè kọ́ wá sọ̀rọ̀? Ẹ mọ̀ kí gbọ́n tó kù yìí under umbrella àwọn méjì náà sá sí pé if Adura did not speak, if Wunmi did not talk, we too we have nothing to say. So ẹ lè fọwọ́ méjì yẹn lẹ̀ kí wọ́n aláwọ̀ alẹ́ fẹ́ mú tajà ara ta, kò possible.
Bẹ́ẹ̀ni.
Ẹ wọ́n ní nǹkan tí spending sọ́jọ́ ẹ̀, ó ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lókè, ẹ lọ bí àdúrà.
Bẹ́ẹ̀ni.
Ah, ah.
So àdúrà ló pé kó fún yín ní privacy.
Ọ̀rọ̀ tó simple torí Ọlọ́run.
Now what are they now? Kí ni wọ́n cover? Reason mo fi sọ pé ṣe rí ikú Mohbad yẹn, ó ní one or two ṣe pẹ̀lú àdúrà. Òun ni wọ́n fi ń shield àdúrà up to this moment.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n fẹ́ kó sọ̀rọ̀, wọ́n wá sọ àdúrà di ọmọ àròbó tí wọ́n máa ń fà lápá, wọ́n fà lẹ́sẹ̀, wọ́n fẹ́ kó jáde sọ̀rọ̀ anyhow. So èmi ò mo ti wà convinced enough pé bàbá Mohbad ló ń sponsor àwọn people yìí. Anybody tó bá ti sọ̀rọ̀ tó ti against bàbá Mohbad, ìdí ẹgbẹ́ bàbá Mohbad fi jáde fi sọ̀rọ̀ fúnra wọn, àwọn people yìí ló máa rán wá, àwọn lọ́mọ ìpèsè, àwọn lọ́mọ sọkúsọ sọ. So ní tèmi o, even ká ní ìlú tó bá work ni, ó yẹ kí Prime Boy gan, ó yẹ kó sì padà sue ìyá Mohbad lórí ọ̀rọ̀ pé bàbá Mohbad ló rán Prime Boy kó lọ gún Mohbad pa. Ọ̀rọ̀ yẹn wúwo gan. Ó yẹ kó sue wọn, ó dẹ̀ ó yẹ kó sue station tó ti arrest ẹ̀ fún compensation pé kí ni nǹkan tí ẹ mú mi fún, kí ni nǹkan tẹ ní mo ṣe ìgbà tẹ fi mí lẹ̀, kí ni ìwádìí tẹ fi sọ pé mo fi tẹ fi mí lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ kó file, kí ni ó yẹ kó compensate ẹ̀ náà ni. Wọ́n ti dábìlì ọmọ ẹ̀ kọjá, be careful now.
Bẹ́ẹ̀ni.
But ìlú tí ò work ni, ẹ kàn lè mú yàn anyhow, ẹ kàn lè ṣe bó ṣe òwe. Ṣe rí ọ̀rọ̀ Sam Larry àfàgò kẹ́yìn àparò ètòjú wa lójú ń rí. So nẹ́bẹ̀tì tiẹ̀ náà ló dé báwo yẹn kó náà máa bá yí. Torí ṣe rí ilé ayé yìí, lẹ̀sán wà o.
Bẹ́ẹ̀ni.
A máa kẹsàn-án wa nílé ayé ìka tó lọ. Wọ́n tó bàtẹ́ bá ṣe tá a bá ṣe ayé láti máa kẹsàn-án ẹ̀. Nígbà tóun náà ń jayé fàmílétè tutọ́ tó rò pé ẹnìkan tó lè mú òun, kò mọ̀ pé ẹni gbé adìyẹ òtòṣì ni ó ti gbé ta láròkà.
Ó tó sí ní.
Àní tẹ́ ẹ bá ráwọn adúrú ọkọ̀ tí ẹ ń pe Sam Larry lórí íńtánẹ́ẹ̀tì.
Aláàjì kékeré lẹ̀ sí kékeré bí nǹkan tẹ́ ìdẹ́yìn rí lẹ̀ yìí sọ àgbà tá a ti ń fọ́lù ẹ̀, tá a ti ń gbọ́ oríṣiríṣi pa ẹni. Òun kọ́kọ́ sọkọ̀ akin ni, òun kò nísìmí.
Ẹ̀yin náà ká máa pe Sam Larry ní ikú bàbá yèyé.
Èmi ò ní omi ò nísìmí. Wọ́n mọ̀ pé kíní yẹn
Ẹ bá pa Tinubu, ìyá ìpọ̀ jù.
Ìyá ikú.
máa lọ fún àbá wọn kọ̀ rò pé báwọn ṣe máa ń ṣe, pé báwọn ṣe máa ń ṣe, káwọn ṣe bẹ́ẹ̀ náà, pé káwọn ẹ mọ̀ pé ká ní Mohbad ò ń ṣe nìkan tó jẹ́ pé Ọlọ́run wà lẹ́yìn àbọ̀ Ọlọ́run nífẹ̀ẹ́ àbójọ́mọ àmì kan ni. Ìjọ tó pa yẹn, wọ́n fẹ́ sin ọmọ yẹn ní òkú òru ni.
Bóyá Ọlọ́run ló yọ ọkọ̀ bá lọ sọ òkú ẹ̀ gan-an ni.
Mohbad ti kú ní òru Sunday mọ́jú Monday. I keep saying it, òru Sunday mọ́júmọ́ Monday Mohbad ti kú. So wọ́n ti wọ́n gbogbo Monday yẹn tí Prime Boy fi ń send message tí Wunmi ní "Please don't come for now", tí Prime Boy send message sí Lifestyle náà tó ń fàtà máa ta mọ̀. Ṣe rí, mo fẹ́ correct impression kan tí ayé bọ̀bọ̀ sọ nípa àwọn tí wọ́n ní Mohbad gbà sílé. Mohbad kan ló gbà wọ́n sílé o. There was a guy, Five Style lórúkọ bọ̀bọ̀ yẹn.
Ok.
Lifestyle wà, bọ̀bọ̀ kan wà, Five Style. Bí Prime Boy ṣe jẹ́ ọ̀rẹ́ mi nú Mohbad ni Five Style náà jẹ́ ọ̀rẹ́ mi nú Mohbad. Ìyẹn náà ń gbé pẹ̀lú wọn. Bọ̀bọ̀ yẹn ti jáde sọ̀rọ̀ rí, ó ní gbogbo wọn tẹ́ ẹ rí inú ilé Mohbad ní tí Mohbad fi kú yẹn, wọ́n ní loyalist Wùnmí ni wọ́n. Ẹni tí Mohbad bá gbà sínú ilé tí ó bá tẹríba fún Wùnmí, ẹni yẹn ò lè láti 2 weeks inú ilé yẹn kó tó jáde. Ó ní ilé ẹ̀ lòún gbé tẹ̀tẹ̀lẹ̀ pé ìwà àrékèrèké Wùnmí ló lé òun jáde. Bí gbogbo àwọn tó kù tẹnu ilé tó wà nílé yẹn, they are all loyalists to Wùnmí. Wùnmí ló mọ̀ bọ́ ṣe wọlé. So Mohbad mọ̀ ọkàn pa ẹ̀. So torí ẹ̀ ló ṣe hard fún yín. Ìgbà tí Wùnmí tó jẹ́ frontline ò ti sọ̀rọ̀, sáwọn yẹn ló máa wá sọ̀rọ̀? Ok, ìgbà tẹ́ bí ká ní Mohbad ló gbà wọ́n sílé ni, nígbà tí bẹ́ẹ̀ dàgbà bí Prime Boy léèrè pé àwọn wo ló wà nílé, Prime Boy ò dá wọn mọ̀ náà, kò mọ̀ wọ́n délédélé. Ó kàn ń describe wọn lẹ́yìn Dàrósà nìkan tó mọ̀ àti òbí tó jẹ́ driver ẹ̀.
Àtàdúrà.
Àwọn tó kù kò mọ̀ wọ́n délédélé, ó kàn ń describe wọn ni. That means pé ìpàṣẹ Wùnmí náà gbà wọlé yẹn. So Wùnmí ni wọ́n lóyà sí. Mohbad rẹ̀ ní choice, nǹkan bá ní kó ṣe ló ń ṣe. Even 71,000 tí wọ́n transfer ní show, Wùnmí ló transfer sí driver, not Mohbad. Ẹ lọ tún kíní ẹ̀ gbọ́ dáadáa.
Wùmí ló transfer 71,000 sí driver tí ẹ fi lọ fi ATM ẹ̀ gbà. Àbọ̀bọ̀ tó jókòó sí front seat pẹ̀lú driver, Mohbad ní kó fún àwọn ọlọ́pàá ní 10,000, kó fún àwọn army 10,000, kó dẹ̀ fún àwọn ààyè tó ń pariwo ní 10,000, 5,000. Bọ̀bọ̀ yẹn pín lé wọn lọ́wọ́. Á sọ pé ìbínú 5,000 ẹ̀kọ́ ni Mohbad padà lọ bá àgbà pé bọ̀bọ̀ yẹn lórí ilé tó jíjà tó fi pọ̀ sí, because àwọn army yẹn padà wá gẹ́gẹ́ bí bọ̀bọ̀ driver yẹn sọ pé wọ́n bá Mohbad pé pẹ̀lú gbogbo iṣẹ́ táwọn ṣe, ṣé 5,000 ló yẹ kó kọ àwọn? So àwọn sọ pé gbàtí Mohbad délé gan, kiri yẹn gan òtún gbà pé ìwọ tí wọ́n ní kó fún èèyàn 10,000, 5,000 ló padà pín fún wọn. So a lot of things sì wà. Bọ̀bọ̀ yẹn ní ìsìn títí dè sí ibo ló wà, kò sẹ́ni tó mẹ́sàn orúkọ ẹ̀. So Wunmi has a lot of things to answer to. Likewise Àdúrà, likewise Baba Mohbad too, because bàbá délé ẹjọ́ tí Mohbad kú ní ọjọ́ Tuesday yẹn, àṣàgbàlagbà ẹ máa rí countenance, ẹ máa rí ntọ́ wà lẹ́pẹ̀, kì í ṣe fresh dead body ló wà lẹ́yìn òun ṣọmọ kékeré. Wọ́n ti máa rí àpẹẹrẹ ti máa hàn lára òkú tó wà lẹ́pẹ̀ ilé òun ṣòkú tó ẹ̀ṣẹ̀ kú ní an hour, 2 hours to this time. Òkú tó ti kú over 8 hours, òkú tó ti kú over 10 hours kẹ́ tó débẹ̀, ó yẹ kó ti mọ̀ náà. So àwọn náà sì ní èlò náà ti tọ́ cover. Ṣé wọ́n cover Blessing ni? Ṣé wọ́n ṣé tí màá gbé mò ń pariwo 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 kó tẹ́ pé àárọ̀ ẹ̀kọ́ tó fẹ́ jájà lẹ́nu platform pẹ̀lú àwọn kan pé kílé pé tí mo tẹnu mọ́ Blessing? Ṣé láì mọ̀ pé Blessing kan ní role tó náà ti play lórí nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn? Ṣùgbọ́n cover ẹ̀ ní bàbá kan sọ kì í ṣe
Àsúnà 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 tó ju ọ̀rá sínú pósí.
ẹ̀ náà.
Kíní yẹn deep gan o.
Ó ní ìbàlájọ́ ní ìpè.
So ó dìbò kan, gbogbo wọn ló ní ọ̀rọ̀ láti sọ, bọ̀ sí wọ́n lè allow Very Dark Man kó penetrate wọnú ilé yẹn? Tí ó bá dẹ̀ penetrate wọnú ilé yẹn, ẹ̀ lè wá allow kó máa lọ penetrate pẹ̀lú àwọn ọmọ ará àta. Ó gbọ́dọ̀ wọnú ilé yẹn, wọ́n fẹ́ rí ìdájọ́ òdodo, gbọ́dọ̀ wọnú ilé yẹn. That is just the truth. So alájẹ máa bẹ́ tó bọ̀ ẹ́ ṣe gan.
Ẹ ṣeun.
Ẹ ṣe òjàre ayé kò tọ́. Ayé kò gbẹ̀rẹ̀ pé ọ̀rọ̀ náà ó deep.
O kan òkè náà.
Kẹnu.
Ó wá kú pé káwọn èèyàn wá sọ̀rọ̀, ó kálukú wá sá. Káwọn èèyàn wá sọ̀rọ̀, ó kálukú ẹ̀ sí sá.
Ẹ ṣe mọ̀ pé ọ̀rọ̀ Yorùbá ti rí.
Àpò ètò.
Àwa nìyẹn.
Ẹ̀ka alẹ́, ẹ̀kú iṣẹ́ náà.
Ẹ kalẹ́ sà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Káàbọ̀.
Ẹ jọ, èmi ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ yín ni o. Mo gbádùn program yìí o. Àlejò lèmi o, first caller ni mí o.
Ìjà pàtẹ́wọ́ fún wọn.
Ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ sáàrin.
Wàá yóò bu àwa ìlú ní pàtàkì wọn.
Ẹ ṣé, ẹ ṣé púpọ̀.
Kí lorúkọ yín sà àti ibi tí ẹ ti pè wá sà?
Mo bá Sọ̀yà Olú lórúkọ tèmi, mò ń pè láti Èkó ní Nàìjíríà wa.
Orúkọ ayé kò tọ́lẹ̀ yìí náà ń jẹ́ Sànyà, lórúkọ ayé kò tọ́ náà.
Bá ṣe rí nìyẹn o.
Sànyà bọ́ọ̀lẹ̀, Sànyà gbé.
So abẹ́rẹ́ nǹkan ìlú ṣe rí náà ló ṣe mọ̀.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run má jẹ́ kí ìyàwó jẹ wá ń gbà yẹn.
Àmì o, àmì o.
Ẹ káàbọ̀ sà.
Ẹ káàbọ̀ sórí ètò.
So as a matter of fact, you are doing a great job.
Ẹ ṣeun sà.
Ẹ ṣe sà.
So mo really appreciate the program yìí gan. So mi ò tí ì lè dá sí talẹ̀ torí mo bá láàárín méjì.
Ok.
Ok.
Ó dẹ̀ sọ pé òkun tí ò bá tójú ẹni ṣú ẹ̀bẹ̀ a máa ṣòro rìn.
Bẹ́ẹ̀ ni, ẹ wò ọ̀rọ̀ ni. Ẹ ṣeun sọ.
So bí mo ṣe darapọ̀ mọ́ yín sí, so màá máa pè time to time láti máa gbọ́.
Ẹ ṣeun. Ẹ kẹ́ ẹ follow time yẹn, tó bá di lọ́la aago 3 Nigeria time ní máa
Okay, alright.
3 p.m.
Ẹ ṣé.
Nigeria time.
Okay.
Ẹ ṣeun.
Ẹ kú iṣẹ́ takuntakun náà.
Ẹ ṣeun sà.
Alright, ẹ máa bí tó bọ̀.
Ẹ ṣeun sà. Ẹ káàbọ̀ sà.
Mr. Sanya,
Ètò bàbá ètò rẹ o.
èmi Abbas Àkànbí ni mo sọ bẹ́ẹ̀ nípa
Ẹ̀yin dà, bàbá ṣàkàwé.
Olójú
Olóṣọ bẹ́ẹ̀.
Bàbá ṣe bàbá ṣe pọ̀ jù.
Ìyàwó yàwó kàṣà ìyàwó yàwó.
Èmi Abbas Àkànbí ni mo sọ bẹ́ẹ̀.
Aláàjì ní ẹ fi yáwó yáwó lẹ̀, yáwó yáwó kọ́.
Hello.
Ọlọ́run aláṣẹ.
Yányán tu according to, ẹ jẹ́ n sọ̀rọ̀.
Yẹ́ẹ̀tì.
Yányán tu according to báwọn ayé bọ̀bọ̀ ṣe máa ń sọ.
According to bí
According to bọ̀ kò wá láti inú tẹ̀yìn. According to ayé pẹ̀pẹ̀ àti Bamsi, bọ̀ lọ́dọ̀ tẹ̀yìn kò wá láti inú.
DJ bá ọ̀rọ̀ tí àwọn akẹ́kọ̀ọ́ wò pé wẹ́ẹ́ ká bá jùlẹ̀ fún yín, ká jùlẹ̀
No problem, mo kí gbogbo ní o.
ẹni ẹ̀.
Mo kí gbogbo wa kú iṣẹ́ ayé pẹ̀pẹ̀.
Ẹ fẹ́ tẹ́.
DJ Babjé.
Bàbá.
Mo kí gbogbo ní alájẹ kú iṣẹ́.
Yes, sir.
Mo kí gbogbo ní o, mo Mo kí everybody.
Gbogbo ló ń kí yín.
Mo dẹ̀ welcome Mr. Sanyolu.
Ẹ ṣeun, sir.
Welcome to this our space.
New family.
Ẹ ṣé. So, having said that, it's just ẹ wo kéèyàn kakọ̀ ṣáà kọ̀ máa observe ni. I'm not gonna say a lot lẹ́ni màá kọ́, I will do more very little. Kéèyàn kọ̀ máa observe ni because tẹ́rí gbogbo ọ̀rọ̀ mi kàn máa á dàbí pé ọ̀rọ̀ mi ń le, ọ̀rọ̀ mi ń le, but if you tẹ́ bá notice ẹ̀ pé òótọ́ ni mo máa ń sọ, ó kàn lè jẹ́, ó kàn lè le.
Ká máa observe VDM ni o.
Ipò máa yìí because èmi mi ò mọ tọ́yẹ máa ń fi kinní kan lẹ̀ kí n lọ máa pa màpálápá. Irú máà nìyí tó bá jẹ́ èèyàn tó ń sọ̀rọ̀ yẹn, tó lọ ń ṣépè, tó lọ ń respond sí Prime Boy.
Ọ̀rọ̀
Wọn ò dárúkọ ẹ̀ o, wọn ò bá sọ̀rọ̀ o. Èèyàn tó ń bá sọ̀rọ̀, ṣe bóun ló jẹ́ kó máa correct? Ṣebí bàbá Mohbad yẹn ló jẹ́ kó máa correct èèyàn tó ń sọ̀rọ̀ láti What has the guy said?
Bẹ́ẹ̀ni.
Tí ó bá ń ṣe pé kò sí làákàyè, if it's not just lack of làákàyè.
Láti máa correct blogger yẹn pé dákun, má bàa mi lórúkọ jẹ́, mi ránṣẹ́.
Ó jẹ yẹ kí ni, but bàbá yẹn, ìgbà tó ṣe, ìgbà tí bàbá yẹn náà fúnra rẹ̀ tó jẹ́ wọ̀n bíà ẹ gẹ́ẹ̀tì, ìgbà tó jẹ́ wọ̀n bíà, tó jẹ́ wọ̀n bílíkì, tí ò lọ́pọlọ, tí ò sọpọlọ kankan tó kù tó ń ṣiṣẹ́ nínú orí ẹ̀, gbogbo èyí tó jẹ́ kọ́pọlọ tó fi ṣiṣẹ́ lórí ẹ̀, ó ti fi ṣòṣì, ó ti fi ṣòṣì up and down káàkiri. Yeah, it's okay. I mean, I might be right, I might be wrong. Bẹ́ẹ̀ mi ṣe rí pé yóò bá máa ṣòṣì káàkiri. Ok, ṣé kò mọ̀ pọ́nmọ òun wà níbi tọ́mọ ẹ̀ wà yẹn ni? Ojú ẹ̀ fọ́ ńgbà tó ń lọ sí
Location security.
tó lọ ń pe àwọn ìjọba lẹ́jọ́ wípé wọ́n ṣe fi èèyàn kan lẹ̀. Ojú ẹ̀ fọ́, kò ní làákàyè, kò mọ ibi tọ́mọ ẹ̀ kú sí ni. Ṣèbí pásítọ̀ ló pe rẹ̀. Àwọn pásítọ̀ òfò, àwọn pásítọ̀ tó ń dojú ti pásítọ̀. Ṣé pásítọ̀ lélẹ̀ yà bí wèrè? It's true na. Ṣé pásítọ̀ yẹn ní sùúrù? Ṣé pásítọ̀ lélẹ̀ báyìí? Wọ́n tún sọ̀rọ̀, àwọn èèyàn tún sọ̀rọ̀. Kí ló ọmọ yẹn sì sọ́sìn? Very common sense. Common, wọ́n ní common sense ò common ní ibòmí ìnà sá. Kí ló ọmọ yẹn ó kìí sí òkú Mohbad wà níbi tó kú wà. Ìwọ̀n ń bàbá wèrè yìí, ó wá orúkọ fíìmù orí burúkú tó náà ń wá káàkiri ilé ayé ẹ̀ tó kù tó fẹ́ wá, ó ń wá káàkiri. Ọmọ tó dẹ̀ kú, ṣebí ẹ̀ẹ́dẹ̀ lọ gbọ́mọ ẹ̀, ẹ̀ẹ́dẹ̀ lọ sọmọ ẹ̀. Ìgbà tó ń wá justice táwọn wà, òun náà lọ ti sọ yẹn, wọ́n ti lò, àwọn ti lò lára ẹ̀. Number one, àárín kankan. Number two, tá a gbélé ẹ̀yin wèrè yìí náà lọ́wọ́, tẹ lọ bí wèrè, ẹ̀kọ́ lọ bí wèrè náà ni. Owó náà lẹ̀ ń wá káàkiri kẹ̀kẹ́, owó òṣì tẹ̀ wá káàkiri yìí náà á tètè àṣírí yín yóò tètè tú sí wa lọ́wọ́. Ìgbà táṣírí yín dẹ̀ ti tú sí, wọ́n ti fi wọ oṣù wọn, wọ́n ti fi wá wèrè, ìwà wèrè, ìwà òfò tó wà lára wọn, wọ́n ti fi wọ́n. It's just very very painful. I'm not a disrespectful person. Mi ò kàn ṣe pé mo kàn máa ń wá sí orí bíbá pé kí n kàn wá máa sọ̀rọ̀ ṣàkàṣàkà, kí n kàn wá máa sọ̀rọ̀ síyàn. No, because I don't achieve nothing from it. Kò ṣe pé kò jáde pé mò ń búyàn kan fi fún mi lówó or something. It just does not make sense to me. Kò make sense sí mi. Wọ́n kàn kan gbogbo àná là ń ṣòwò pé èèyàn ń ṣòwò, èèyàn ń bímọ, èèyàn ń ṣòwò, èèyàn ń bímọ, èèyàn ń ṣe wàhálà lórí ọmọ, èèyàn ń tọ́ ọmọ. Ṣé àwọn ilé wa ṣe wàhálà lórí ọmọ báyìí? Àbọ̀ ṣàánú òun náà, wọ́n ní bàbá yìí náà ṣe wàhálà lórí ọmọ, ó gbowó pọ́nmúlé lápá, ó gbowó kinní kan. Ṣé kò tiẹ̀ wá? I don't know kí ni, because why I'm saying this is that ní ọ̀dẹ̀ yìí ká ló ti wà, kí ló take man yẹn to be just a single person tí Very Dark Man ṣe wà tó yẹn ń dá ṣe nǹkan ẹ̀? Tí bàbá Mohbad náà bá wà tó ń dá ṣe nǹkan ẹ̀, people will continue to be supporting him. Kò ní sí gbogbo òṣì ẹ ó kàn rìn káàkiri up and down. Èyí tó sọ pé ìrìn òṣì tó ń rìn káàkiri, èyí tó sọ pé wọ́n tí wọ́n lose, wọ́n tún sọ pé wọ́n tún máa lọ appeal, ẹ máa appeal.
Appeal tó máa ṣekú pa wọn lọ́fẹ̀ẹ́ appeal.
Àwọn tó yẹ ká pè lẹ́jọ́, wọn pè wọ́n lẹ́jọ́. Ìjọba náà ń pè lẹ́jọ́, ìjọba náà ń pè lẹ́jọ́ kiri.
It's just like we don't need, kò dìgbà tí driver yẹn bá tó wá sọ fún wa, kò dìgbà tí prime boy Mrs. Ìrànà sọ, wọ́n sọ ní earlier lẹ́ni when she was talking. Do we look like a fool? Ṣé ó pa ṣe pé Nàìjíríà ta wà ẹ gan ṣe ó kàn jẹ́ lu òṣì ni, ó kàn jẹ́ lu játijàti tó jẹ́ pé àfi kàbá nínú pé èèyàn kú. How many days láti sọ̀rọ̀ lórí platform yìí pé ẹ lọ kó kò nígbà tẹ́mi àti gbogbo mi ti máa ń sọ wà látàlá aláàjì tó bá fún mi ní one day tí ò sì nǹkan bá disturb mi o, kọ́kọ́ fi mí lẹ̀ pẹ̀lú gbogbo àwọn tó wà nínú ilé yẹn. Kẹwàá wò bóyá wọn ní ẹ ní mo kú tó pa Mohbad lẹ́sẹ̀kẹsẹ̀. Very simple thing, kọ́ mú ìkan fi iron kọ́ gbé kọ́ plug ẹ̀bí ẹ̀ bá fẹ́ lọ́ṣọ́ kọ́ máa lẹ̀ mọ́ wọn lára ẹ̀rí bóyá wọn ní sọ̀rọ̀.
Àgàgà irú àdúrà.
Yes, ẹ jẹ́ kó ṣe nǹkan tí mo sọ yìí fún tani tani ìyá bá lára mu. Ẹ jẹ́ kó ṣe nǹkan tí mo sọ yìí fún 30 minutes. Bẹ̀rù bàbá yẹn náà máa ti mọ̀, bàbá òfò yẹn ó máa ti mọ̀ o. Ọ̀tọ́ bá mọ̀, kí ló dé tó ń bá Yọ̀mí jà lórí pé wọ́n ń gbàdúrà? Kí ló dé tó àwọn méjèèjì ló mọ̀, ẹ̀yin méjèèjì lè mọ̀. Ẹ̀wọ̀n aláàjì, ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́, thank you very much.
Ẹ ṣe àdúgbò sà, ẹ ṣe sà.
Ẹ rí i pé ọ̀rọ̀ tọ̀rọ̀ ń gbà mí,
Ilé ìsọkúsọ ni.
ó kàn máa ń dàbí ìsọkúsọ ni. Ẹ wo orú nǹkan tí Ọ̀túnba sọ yẹn tí tí ẹ fún ni ẹni tó jí búrẹ́dì gbà mí gan, ọlọ́pàá ń tọ́jú ẹ̀.
Bẹ́ẹ̀ kábọ̀
Tó jẹ́ pé búrẹ́dì lásán ló jí. Ṣé ẹ̀kọ́ bí nǹkan tó sọ?
Ẹ tó dúró lọ́jà gé wọ́n ń lò lòkulò.
Ó wá di pé àwọn èèyàn wà láyé tí wọ́n ní làákàyè.
Ká tó ní pé Àwọn tó lè wà nígbà tó mọ kú, wọ́n ṣe ń lọ, wọ́n yan fanda, wọ́n lọ, wọ́n bọ̀.
Ètò afọ́nì bẹ́ẹ̀ ni pé àwọn èèyàn fọ́nì gan, àwọn tó wà nulẹ̀ ẹ wà sùn wọn o.
Ẹ sún wọn.
Ẹ lọ ilé ẹjọ́ pẹ̀lú wọn o.
Ẹ tí ò délé rárá.
Ìjọba náà ká tiẹ̀ fi tiwọn lẹ̀, ìjọba.
Ìjọba lẹ́tí ló ń Ẹ lọ ń pẹjọ́ kò tẹ́mi lọ́rùn pé wọ́n fi àwọn kan
tẹ́ ẹ̀ lé wíìnì tẹ́ ẹ̀ fi kú. pẹ̀lú ìjọba. Ẹ mọ tó fọ́ni àjẹpẹ́ inú Èkó yẹn náà ní court of appeal yẹn wà o. Ìjọba ìpínlẹ̀ Èkó náà ni wọ́n pè lẹ́jọ́ o. Àwọn tó ń tẹ̀lé àwọn pípọ̀ yẹn tí wọ́n jọ ń sọ̀rọ̀, ìka ni wọ́n sọ.
Ẹ kalẹ́.
Ọmọjà
Tẹ̀síwájú alájí bàbá.
Ọmọ jagun.
Aláàjì 50-50.
Ẹ má tó ráwọn ìbejì ọ̀rọ̀ létí nǹkan tí wọ́n rántí, ẹ dákun tó ráwọn eléyìí gan.
Àbí sùúrù, àwọn sàbẹ náà ni.
Àwọn sàbẹ̀yì ọ̀rọ̀ wọn ti sú èmi o.
Àbí sùúrù, nǹkan tó bá ti dàrá sí yàn lágbàdá kéèyàn máa yàn ni.
Ẹ máa yàn lọ.
Kálájí máa yàn lọ.
Ẹ ní bínú, ẹ ní bínú ni.
Àjẹpá àmọ́ fún mi lò ó.
Àbí sùúrù, mo fà kìsìkò kí ẹgbẹ́ wa mọ́mí wa àtàtà, ìyá aláàánú mẹ̀kúnnù.
Pretty.
Áńgẹ́lì lọ́lí mama.
Pretty lọ́lí mama.
Áńgẹ́lì, ah no, áńgẹ́lì lèmi fún, áńgẹ́lì lọ́lí mama, ìyá aláàánú mẹ̀kúnnù lèmi fún.
Áńgẹ́lì lọ́lí mama.
Áńgẹ́lì lọ́lí mama, ìyá aláàánú mẹ̀kúnnù. Torí ẹni tó bá ti ń gbèrò dáadáa fọmọlà kejì, dáadáa náà wọ́n máa jẹ́ sí wọn.
Bẹ́ẹ̀ ni.
Ní agbára Ọlọ́run, wọ́n máa ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o.
Àmín.
Lágbára Ọlọ́run, àní fẹ́ni kankan ṣàwátì ní gbogbo wa.
Àmín Ọlọ́run.
Bá a ṣe ń ríra wa sínú wa ń dùn, ìbànújẹ́ ò ní dé sẹ́ni kankan ní gbogbo wa lágbára Ọlọ́run. Mo dẹ̀ kí àwọn dáàdì mi, mo dẹ̀ kí àwọn ọmọ mi tí wọ́n wà lórí ètò. À á ṣe ọ̀pọ̀ gbogbo àtẹ̀ntí bẹ́ẹ̀dì ẹ̀ bọ́ọ̀lù àtàwọn ọmọ tá a jọ mọ́ August báyìí, gbogbo ẹ̀ à á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé lágbára Ọlọ́run.
Ó tẹ̀léra wọn náà ni.
Àtàtà jẹ́ February.
Bàbá ó tẹ̀lé àwọn ní August 9 làwa, àbí sùúrù, ó tẹ̀lé àwọn ní àbí sùúrù bàbá.
Tọ̀dọ̀ tiwa náà ń bọ̀ lọ́nà.
Mo kí ayé bọ̀bọ̀.
Ẹ èmi nìyẹn o.
Àbá Sùmọ́ra àti ọkọ Rámọ́tà.
No.
Ẹni òun máa gbọ́ ìyàwó lọ́wọ́ yín lọ́wọ́. Wọ́n ní lẹ́gbàá yìí mọ́ yín lọ́wọ́ o.
Ẹ dákun, àti rámọ́tà ń kọ́ mọ̀ àti gbúrò àti gbúrò wọn ti pẹ́ ní ayé.
Wọ́n lọ yọ ọdún.
Wọ́n ti fún wọn lóyún òdíje bá sì ti fún wọn
Ó dà pé wọ́n lóyún lóòótọ́ ni o.
Ó dàpọ̀ lóyún. Wọ́n lóyún lóòótọ́ ni.
Torí wọ́n ti disappear, tí ó ṣẹlẹ̀ nìyẹn, ó dà pé wọ́n lóyún lóòótọ́.
Wọ́n lóyún.
Bàbá DJ Báàsì ló fún wọn lóyún, wọn wá ti lànà síwájú kọ́ lọ rẹ̀ lu ọmọ.
Ó tiẹ̀ ti dáa. Ọlọ́run kú jẹ́ wà ń bẹ̀, yẹn ẹgbẹ́ náà dẹ̀ tún wà ń bẹ̀.
Ẹ má wọrí, ẹ má wọrí, Ọlọ́run á káwá gbogbo ẹ̀rọ rùn. Mo kí gbogbo ilé bàbá. Bàbá ẹ Sáré dá sétò kí máa pẹ́. Mo rẹ̀ kí gbogbo àwọn family tó kù, àwọn grandma, gbogbo everybody ni mo kí. Ẹ ṣé ń bá wa gbúrò bàbá tó máa ń pè látàbújá yìí, tí wọ́n lè díẹ̀ báyìí.
À ń gbúrò wọn, Ọlọ́run gbúrò wọn.
Ẹnjìnà tí ọlá.
À ń gbúrò wọn, à ń gbúrò wọn, à ń gbúrò wọn.
Gbogbo ilé pátápátá ni mo kí. Bàbá ṣe rí lórí gbogbo program tó wà lẹ̀ àti eléyìí tẹ́ kọ́kọ́ gbé wá àti eléyìí tó wà lẹ̀ ń sìn. Èmi ò lè eléyìí mi ò lè blame Prime Boy o. Bìkọ́kọ́ lọ má di iná jẹ gbogbo wa o.
Àmín o, àmín.
Oníkálukú ló mọ ibi tí ó ti ń jẹ tó ti ń mu. Òun ló mọ̀ iye àwọn followers tóun ní tẹ́lẹ̀ nígbà tí kan ìṣẹ̀lẹ̀. Òun ló dẹ̀ mọ iye àwọn tóun ní ẹ̀sìn. Because gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ online lẹ́lòmíì ti ń jẹun sí. Ó ṣe ó kọ àwọn orin kan gbà kan. Ṣe mọ̀ pé òun máa nígbà time kan tẹ́ pé tó ní òkè kẹ́ máa bá wọn play orin yẹn. Kò kí n ṣe pé orin yẹn ò jáde sórí YouTube.
Ó jáde.
Ẹjọ èèyàn mélòó ló gbọ́ orin yẹn? Ó jáde bọ̀, èèyàn mélòó ló gbọ́? But nǹkan tó ń fight fún ó wà òkè, kò dẹ̀ sí ẹjọ́ lọ́wọ́ ẹ̀, kò sí ẹjọ́ lọ́wọ́ ẹ̀. Àwọn gọ́ọ̀mẹ̀ntì wa, àwọn ọlọ́pàá o, àti pé àwọn ọlọ́pàá wa tá a ní.
Kò sí ẹjọ́ lọ́wọ́ ẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ sí mi ní àná bíbá yìí, bí mo ṣe wà yìí báyìí, mo send owó kọ́ bá mi ra kẹ̀kẹ́ fún second born mi, obìnrin kan ó máa ń láì ó láì kẹ̀kẹ́ láti máa gùn. Àwọn ọlọ́pàá dẹ̀ gba kẹ̀kẹ́ yẹn lọ́wọ́ ẹ̀ ní àná.
Aláàjì sẹ́ ń gbọ́ o.
Láì gba anything. Kẹ̀kẹ́.
Kọ́lọ́pàá tó gba kẹ̀kẹ́ lọ́wọ́ èèyàn.
Mo fi àlùkùrán búra, tí n bá parọ́ ìṣògùn ni mo ṣe bàbá. Mo fi àlùkùrán búra.
Sọ́ni kò ní láísẹ̀nsì ni.
Wọ́n dẹ̀ gba kẹ̀kẹ́ lọ́wọ́ ẹ̀ ní àná. Wọ́n àgbé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ pé kí ni mo bá ṣàpè àwọn kan tí mo mọ̀ tàbí èèyàn kan, because torí station tí wọ́n ti gba ẹ̀kẹ́ yẹn, ó jẹ́bi tí èmi náà ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ kí n tó wá sí ibà ẹ̀. Mo mọ àwọn ọlọ́pàá tó wà bẹ́ẹ̀, wọ́n tó ṣe release kẹ̀kẹ́ yẹn lé ní bọ̀ wọ́n gbọ́ owó kò kí ń ṣe gbọ́ gbọ́ wọn.
Ẹ̀ àní kí ni wọ́n ní kẹ̀kẹ́ ṣe? Kí ni wọ́n ní kẹ̀kẹ́ ṣe?
Wọ́n fi ọmọ tó gun kẹ̀kẹ́ lẹ̀. Kódà kò kí ń ṣe ọmọ mi gan lógun, kò ń ṣe ọmọ mi lógun kẹ̀kẹ́ yẹn. Ó gbé lọ, mo rò pé ọmọ tó fẹ́ bá ṣe táyà bí ìyàn kan ló wá
Àní kí ni wọ́n ló ṣe fáwọn?
Kò ní láísẹ̀nsì.
Bàbá àlùkò àwọn àríyàn kan sọ, wọ́n wá jẹ́ kó yé mi pé bóyá àná 77, wọ́n á ní kí ni ìtumọ̀ 77, wọ́n á ní bóyá torí àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn, pé torí pé ọmọ tó gun kẹ̀kẹ́ wọn ṣé ọmọ kékeré tó gun kẹ̀kẹ́ wọn tó lọ sí kẹ̀kẹ́ sí ṣé òun ni
Wọ́n mọ̀ tí bàbá ẹlẹ́gbẹ́ kòkó wà wọn lọ.
Wọ́n lọ kó wọn, lọ kó wọn o.
Ẹ ò sọ̀rọ̀ ètè
Ṣẹ́rí àbí sùúrù bọ̀ tó ló ti bọ́ sílé, mo rò pé bóyá àwọn lè béèrè owó tàbí ìyàn kan bìkọ́ ibẹ̀ ẹ́ jáde bó tí mo ti ṣe é kiri tàbí ìyàn kan pé àwọn tó fà á nìyẹn. Bọ́ ṣẹ́rí kọ́ lọ́n ṣàánú wa pẹ̀lú ọ̀rọ̀ Nàìjíríà.
Àmín. Àmín.
Nǹkan tí Prime Boy sọ, kò sí ààyè, kò sí àyè. Ṣẹ́rí nǹkan tí oníkálukú máa jẹ lọ́wọ́ wá sí. Ẹ wo ọmọ kan tó pa ń bàdàn rẹ níjọ́ mẹ́ta yìí tí bàbá ẹ̀ gbàrán wẹ̀ tó gbàrán wẹ̀.
Ẹ dákun.
Ṣé àbẹ̀gbọ́n àgbàdo àbábọ̀ báyìí?
Àti ìbá.
Tí bá ṣe pé ẹ̀yin tẹ sọ́ nìsín gan, àgbà bàbọ̀ mọ́ o.
Torí ìjọba.
Àti ìgbọ́ ọkọ náà lórí ẹ̀. Ẹ wo ti Haúsá lọrin tí wọ́n pa Ràmọ́nì tó pa Haúsá lọrin.
Àti ìgbọ́ kankan.
Tó tún bẹ́jọ́ lọ ní ẹjọ́ tó kọjá yìí. Ilé tó wá jẹ́ bàbá àgbà Ràmọ́nì, bàbá Ràmọ́nì àgbà.
Tí ilé Ifẹ̀.
Ibo lẹ túmọ̀ tẹ̀jọ́ ẹ̀ Kò sí ẹjọ́ òdodo Nàìjíríà.
Etí náà la fi gbọ́.
Kò sí ẹjọ́ òdodo mọ́ Nàìjíríà.
Etí ló fi fi gbọ́ o.
Ẹ má tí àwọn ọlọ́pàá bá fẹ́ ṣiṣẹ́ Mohbad bàbá, wọ́n ní láti ṣe. Kò sí comment gbogbo nǹkan tí mò ń gbà àti yìí tí Very Dark Man gbogbo interview tó ń ṣe, kò sí dìmì kí n comment abẹ́ pé àwọn tó wà nílé Mohbad ní kọ́kọ́ lọ kó.
Kọ́ lọ palẹ̀ mọ́ wọn.
Ẹnìkan ti gbé mi ṣépè rí, ẹnìkan ti gbé mi ṣépè YouTube pé ọ̀rọ̀ tèmi sọ kí ní kan gbàkan bí èmi ò tiẹ̀ worúkọ mi mọ̀ bọ́n ṣáà gbé mi ṣépè because YouTube ni mo ti comment.
Orí yẹ.
Tọ́wọ́dé gbà pé dírẹ́bà Mohbad sọ̀rọ̀ kan pé láfíà sí nǹkan ẹ̀ṣẹ̀lẹ̀ pé ní àárọ̀ ẹni àwọn òun rí kọ̀ọ̀kan, ó sọ fún Very Dark Man, ó dẹ̀ sọ court pé àwọn orí kọ̀ọ̀kan àwọn kan tó kóun lọ report ara wọn ní station. Bàbá ó wá ní òun máa ń wo nọ́mbà ẹ̀ pé òun pé nọ́mbà ẹ̀ kò lọ́mọ because wọ́n hide nọ́mbà fóun ni talent tó ṣiṣẹ́ yẹn. Táwọn ọlọ́pàá bá máa ṣiṣẹ́, ó yẹ kó ṣiṣẹ́ wọn nọ́mbà báyìí. Àti ní evidence tó ti pọ̀ ju evidence lọ, kátẹ̀gbà pé gbogbo ìtàwọn ẹbí alọ́ba ń ṣe, kágbà pé àwọn èèyàn ò wá justice. Bàbá Mohbad owó ni bàbá Mohbad fẹ́ pè tẹ́lẹ̀ bọ̀ ní agbára Ọlọ́run, Ọlọ́run máa dójú sí gbogbo ẹbí alọ́ba àtẹ̀bí Wùnmí, Ọlọ́run máa dójú sí wọn.
Àmín.
Àwọn ẹbí alọ́ba àtẹ̀bí gbogbo wọn, àwọn aráàlú gan àwọn tó sì mú báyìí because bí tẹ́lẹ̀ yìí ò ṣe ìmí máa ṣe, Ọlọ́run jẹ́ kó máa pa ogun ajáyé.
Àmín o.
Because orí ẹ má fi oko mi dọ́nà, wọ́n ní jọ́kọ̀ ló máa mọ̀. Ẹ má bínú pé mo pòwe nínú gbogbo ilé, ẹ má bínú o. Because tí àbá dópin ìwà bàjẹ́ yìí, ẹ wọ àwọn tó pa nígbà ẹ̀fà, ẹ wo kí ló kọ ọmọ yìí tó kún sínú mọ́tò tí wọ́n gbé sèkó yìí náà.
Inú BRT.
Bàbá sáà rí
Abẹ́rẹ́ gbogbo ẹ̀ kò sí ìdájọ́.
Kò sí ìdájọ́ o.
Nǹkan lọ bẹ́ẹ̀ ni.
Kò sí ìdájọ́. Amúkárí ọ̀nà wẹ̀ tó pa Bọ́lágì ṣẹlẹ̀ rí ni.
Ẹni tó pa kinní kan tẹ́lẹ̀ rí ni ẹni tó pa tálẹ́fẹ́rì nu. Ẹ wo ọdún tí Abíọ́lá ti gbéjọba lẹ̀, ẹ wo ọdún tí bàbá olórí burúkú ẹ ṣe wà ní kápọ̀sì.
Pé ká má bínú.
Ẹ má yẹ ká dẹ̀ tún gbàgbé Ẹ má gbàgbé pé ẹ wo àwọn bàbá wa Awólọ́wọ̀ pẹ̀lú ọdẹ tọ́lá bìkí lọ́sìn pé bàbá Ògbómọ̀ṣọ́ yẹn.
Ká má bínú.
Akíntọ́lá.
Ẹ wo òdodo tó ti ń wà láti ilẹ̀ mọ́ àtayébáyé nìbàjẹ́ ti ń wà bọ̀ tí yóò bá ti bàjẹ́ bọ́lẹ̀, èèyàn ní dẹ́kun wọn kan bọ̀ ibi táwọn tó ẹgbọ́n ti ń dẹ́kun gòkè tó ti ń gba bribe làwọn kan wà, làwọn míì tó ti jẹ́ kó máa ṣòtọ́ wà bá àwọn tó lóòótọ́ kì í pẹ́. Ẹ máa rí pé wọ́n pa wọ́n dànù ní. Ẹ wọ ọ́fíìsì alágbájá, ìgbà olóògbé ìgbà ló kú. Bàbá, ọ̀rọ̀ Nàìjíríà ó fàdúrà bọ̀, èmi nígbàgbọ́ pé àwọn àrí solution fún Mohbad lágbára Ọlọ́run, bàbá.
Àmín.
Ìkọ̀sọ́ tó bá ní kárò láti ilẹ̀, gbogbo nǹkan yìí tí ń ṣe látàyè báyé. Àmọ́ ìjọ kan ni má fokò mi dáná, ìjọ kan ló mọ. Èmi kàn máa rọ bàbá wa Tinubu ni, because election tó ṣe lóòótọ́, agbára wà lọ́wọ́ anybody o, agbára wà lọ́wọ́ wọn. Àwọn ò lè bébí tèmi tiẹ̀ dìbò bọ̀, tèmi ò tiẹ̀ dìbò má dé káwọn ọmọ mi má dì tàbí ọ̀gbọ́n bọ̀ yẹn ò ní mí nì. But ẹ̀tọ́ tá à ń já fún Nàìjíríà, àwọn ọ̀dọ́ ìlú gangan la máa ń kọ̀ sí ẹ̀. Nígbà tí Prime Boy sọ ẹ̀dùn ọkàn ẹ̀ bí kọ̀ọ̀kan ẹ̀ àfẹ̀tẹ̀ tẹ́lẹ̀mí tún máa bá pé nǹkan tó ṣe ò dá bẹ́ẹ̀ náà làwọn náà ta tó ń sọ fọ̀rọ̀ báyìí tó ẹ pé kí ló ṣe lòdì tẹ́lẹ̀mí tó ẹ ṣe bí náà tó ń bá kìí náà ṣe bọ́ọ̀dọ̀ ni gbogbo wa ṣèbí kan náà ni wa. Bọ́ a mọ̀ pé lóòótọ́ ẹnìkan ò lè gbogbo wa àlejò kọrí síbì kan náà. Bẹ́ẹ̀ ni kan bá sọ pé Nàìjíríà dá, ẹ bá rí inú àwọn tó ń jẹ nínú Nàìjíríà, wọn ò lè sọ pé kò dáa, wọn máa ní ó dáa ni. Àwọn tára ní lọ́mọ̀ pé kò dáa. Bẹ́ẹ̀ lọ́wọ́ justice for Mohbad rí. Bẹ́ẹ̀ náà bá Mohbad máa fún àwọn blogger lówó ni o, wọ́n máa bá wọn tákò èèyàn ni o. Ọlọ́run ló yé ìkàn tó ní nǹkan tí ó bá ṣojú yàn, ó yé Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ lábẹ́ bó sì lè wù pé tó ní agbára Ọlọ́run, àmọ́ rí justice gbàràgbọ́ Ọlọ́run.
Àmín, àmín.
Lọ́dí màmá, ẹ máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ ní fẹ́lẹ́ ṣàṣemọ́ gbogbo ẹ̀yin náwó sí kí oṣù òjò lórúkọ gbogbo family kí oṣù òjò lágbára Ọlọ́run, ẹ̀ nílọlẹ̀ o. Nǹkan tó sì ń mí nínú ọ̀rọ̀ yìí kò ní ṣaláì mímọ́ o.
Àmín Ọlọ́run. Àmín o.
Nǹkan tó ń lọ sókè kò ní ṣaláì má lọ sókè o.
Àmín.
Lágbára Ọlọ́run, ẹ̀ ní lọlẹ̀ o.
Àmín.
Ẹ̀ dárúkọ ara yín, ẹ̀ ṣègbéraga pé lórúkọ yìí lẹ fi ń ṣe. Kò sẹ́ni sí nǹkan tó máa ṣe sí kí oṣù tó ń jẹ́ gbogbo family, àtẹ́ntóní àtẹ́ntóní ni máa ní kó dárúkọ fún ní agbára Ọlọ́run. Ọlọ́run gbogbo àpọ́nlé tí ẹ máa ń ṣe fún tẹbí tara, àmọ́ bí mọ̀mí tẹ́tún máa ń ṣèrànlọ́wọ́ sí àmọ́ ẹlòmíì tó tún fún tẹ́tún ṣèrànlọ́wọ́ fún ìta àmọ́ra wa sọ lágbára Ọlọ́run. Ọlọ́run wọlọ́ jẹ́ni ẹ̀ ní lọlẹ̀ o.
Àmín.
Ìbànújẹ́ òní dé bá tọmọ táyà tẹbí tara agbára Ọlọ́run ní dípọ̀ sí ẹ̀ ní lógun wàhálà.
Àmín. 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 Àmín.
Bọ́ǹbù ní yìí pa yín báyìí bíbíà o, ẹ̀ ní rí wàhálà o lágbára Ọlọ́run.
Àmín o. Àmín. Lọ́lá lọ́lá.
Ẹ ṣeun, ọmọ jagun.
Ẹ ṣé gan.
Ẹ jẹ́ ká fọmọ jagun ṣe the last caller so torí ọ̀la tó ẹ jẹ́ àmà lọlé ẹbí jẹ bàbá jẹ́ ká mú látọ̀dọ̀ yìí.
Ẹ oníyan ṣe ọlọ́bẹ̀ ṣe àwa tá a jẹ́ náà akọ ìbínú gbogbo ilé pátápátá la kí. Sẹ́rí èmi máa ń sọ, mo dẹ̀ sì tún máa tún sọ. Sẹ́rí ọ̀lẹ̀ tí Aláàjì kiri nígbà yẹn, mi ní parọ́ fún yóò dùn, òun ni mo dẹ̀ máa jẹ lálẹ́. Lágbára Elédùmarè, ká sùn láyọ̀, ká jí láyọ̀. Balógun Babájídé lórúkọ tèmi.
Ẹ sì fẹ́ sùn láyọ̀, ẹ sì ń fọ̀lẹ̀ mú mi bó lè ṣe àdìmọ̀ fọ̀lẹ̀ lálà.
Ó mú mi rántí wà.
Ṣé ẹ bẹ̀pẹ́ ní sùn dáadáa, ọ̀lẹ̀ lẹ́wọ̀n fi lálà.
Nígbà tí ara
Ká sùn láyọ̀, ká jí láyọ̀.
Ara àwọn òṣìṣẹ́ Fresh FM ebi ẹ̀wọ̀n ní 13 ni.
Ẹ lánàá lè fojú mọ́ ẹ.
Wọ́n sì na Arsenal.
Wọ́n Arsenal, wọ́n Arsenal.
Wọ́n wá ń ṣe program.
Wọ́n ṣe program.
Ìkẹlẹ wọn yẹ wọ́n á ṣe yẹ̀yẹ́.
Yẹ̀yẹ́.
Ìkejì wa sọ pé òun ò ní sọ̀rọ̀ pé òun ò tí ì gba owó oṣù òní 30.
Òun ní sọ̀rọ̀ pé òun òun ò tí ì gba salary tiẹ̀.
Wọ́n ti sọ pé ọ̀gá iléeṣẹ́ Arsenal ni ọ̀gá tó pé ọ̀gá wa pèsè orí program pé ẹ kú ètò.
Àní tí mo sọ fún ẹ, mo ní o má
Kò tí ì yàrá jù.
Iná ní ọ̀gá kí wọ́n ní.
Bẹ́ẹ̀ sọ fún bẹ́ẹ̀ jẹ́ Espanyol nìsín. Ẹ̀yọ́ kẹ́ Espanyol wọn gba kọ́ọ̀bù. Wọ́n ti jẹ́ tó gba kọ́ọ̀bù gba kọ́ọ̀bù.
Ẹ bá a sọ fún ẹ tí wọ́n fi ṣe kíní bọ́ọ̀lù wọn yẹn. Ẹni pé kán jẹ́ kí Espanyol àti Arsenal pé kán play.
Arsenal ní Espanyol.
Kò sí lábẹ́ bíbí.
Ṣùgbọ́n bá jẹ́ pé kọ́ọ̀pù ni, Arsenal wọn ní jẹ́ kásìlà gbà kọ́ọ̀pù.
Wèrè Arsenal rárá, ẹ̀ Arsenal ní ìgbéyàwó gbà kọ́ alákòóbá méjì lọ fi yé.
Wọ́n ní jẹ́ gbà kọ́ọ̀pù. Akí gbogbo ilé pé ẹ ṣe wà kí gbogbo ẹ̀tẹ́ ti bá bẹ̀rẹ̀ láti àrùn títí dàkú káàkiri pé ṣe o. Ẹ kú ìfẹ́ tí ẹni sí wùwà pátápátá o. Ẹ kú ìfẹ́ tí ẹni sí lè ṣe kí ètò ìdí ọlọ́ọ̀bà òkè nípa náà fi àrìn wá wá dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá pé ojú òní tí yín o. Báyìí láàmú lọ àwọn àní gbọ́ báyìí báyìí síra wa. Ẹ látàpá mi bí ìbọn lágbára ló pọ̀ tí ó tó gbé mọ̀ sí àyè bọ̀bọ̀ àmọ́ kí wáyé pé ó dàárọ̀ eré o eré kàbìtì.
Tó DJ Babjé, ọ̀rọ̀ òlẹ́lẹ́ sọ throughout.
Lágbára Elédùmarè, á pàdé lọ́la kásùn láyọ̀.
Tó.
Alájí ni máa pé ọ̀nà.
Ẹ̀yin alára ẹ sáà lọ́gbọ́n fi mẹ́mi ọ̀lẹ́ mo fi lálàmọ́júmọ́ ọ̀lẹ́ alágbèbọ̀ àti eléwúrẹ́.
Ẹjọ́ gbọ̀n.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.